Gbogbo ibi tí Muyideen àtàwọn followers àtàwọn fans ẹ̀ tí wọ́n ti gbé tò yìí, mo fọlọ́n bẹ̀ yín, ẹ bá mi share débẹ̀, ẹ bá mi share rẹ̀ débẹ̀, mo fọlọ́n bẹ̀ yín. Gbogbo ẹni tó bá bá mi share program yẹn ò ní ṣòfò ọmọ. Gbogbo ẹni tó bá bá mi share program yìí, ẹ ò ní sunkún láéláé. Gbogbo ẹnikẹ́ni tó bá bá mi share program yìí, ariwo ẹkún ò ní sọ nínú ilé yín. Gbogbo ẹnikẹ́ni tó bá bá mi fọwọ́ ara ẹ̀ tó fi share program yìí, mo ṣe ládùúà fún ọwọ́ bẹ́ẹ̀, o ò ní fọwọ́ ara ẹ̀ gbọ́mọ ẹ̀sìn. Mo ṣe ládùúà pé wọn ayọ̀ ló mọ fọwọ́ nígbà, kọ́kọ́rọ́ ilé tuntun lọ́ọ́ mọ fi ṣí, mọ́tò tuntun lọ́ọ́ mọ fi ra, ilé ńláńlá ló mọ fi kọ́. Mo ṣe ládùúà pọ́wọ́ tó bá mi fi láǹfààní láti fi share program yìí, ọwọ́ náà, mo ṣe ládùúà fọwọ́ náà wípé ayé ò ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́ o. Bí wọn ò bá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́, wọn ò ní kó sọ́wọ́ àwọn ọmọ tó bí o. Ọlá bíbí ànábì, ọlá la haula wala quwwata illa billah. Àwọn èèyàn ń wò mí láti ìlú Port Harcourt. Oyè kànmí Túndé Abdulrasheed, wọn náà wọ́n ń wò mí láti ìlú Port Harcourt City. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé náà. Nígbà tí mo ní gbogbo yín, Brother David, wàhálà yín pọ̀. Wọ́n ní, "I just want you to know you will never gain anything from bringing somebody down because Islam didn't teach us like that." Lóòótọ́ lẹ sọ, àmọ́ máa sọ tẹnu mi, máa sọ tẹnu mi yìí náà. Tó bá gbọ́ òòrùn mọ́sọ̀kò, òòrùn mọ́sọ̀kò, ó ní máa sọ tọwọ́ mi ná. Bọ́dà David, kí ni wàhálà yín? Ẹ jẹ́ ń sọ tọwọ́ mi. Kí ni ìṣòro yín gan? Ṣáṣírí yín mo fẹ́ tú ni? Ṣẹ́yìn mo fẹ́ já wálẹ̀? Ṣẹ́yìn ni mo fẹ́, ẹ̀yin ni mo fẹ́ tú àṣírí ẹ̀? Ṣẹ́yìn ni mo fẹ́ bà tiẹ̀ jẹ́? Ṣẹ́yìn ni mo fẹ́ já wálẹ̀? Ẹ jẹ́ ń sọ tẹnu mi náà. Kílẹ̀tẹ̀ ń sáré bẹ́ síwájú, tẹ̀ ń bẹ́ sẹ́yìn yẹn, máa dín pẹ̀lú yín. Mo lè make yín arrested. Mo lè ní kó bá mi arrest yín. Please talk. Ó ti ń ká bọ̀dá yìí lára o, ó ti ń ká lára bọ̀dá Lukman, ó ti ń ká ẹ̀gbọ́n yẹn lára, ó ti ń ká lára gan. Náà mo láṣìírí Gabriel ti tú. Ẹ kú mọ̀ pé mo jùlọ lọ́jọ́ orí, mo lè táṣìírí ẹ̀ náà. Ní tí mo fẹ́ gbà ń bẹ̀ tí mo fi gbé topic yẹn wá, mo fẹ́ kẹ́yìn èèyàn wá kẹ́ wá gbàṣírí yẹn ni. Ẹ̀yin ọmọ ẹ̀dá èèyàn abìdíyànyàn, ẹ̀yin ọmọ aráyé, ẹ̀yin ọmọ aráyé, pàápàá jùlọ ẹ̀yin Yorùbá, kí ni ìṣòro ayé yín? Àwa Yorùbá, mò ń bí yín ni o, kí ni ìṣòro ayé wa? Kí làgbákò tá a gbé dání? Kí ni tẹ̀ ń rí gbà nínú kẹ́ bà tèèyàn jẹ́? Nígbà tí mo ní mo fẹ́ tàṣírí Pastor Gabriel nsìn, ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn kan ti mọ̀ dùn pé, ah, Ọlọ́run ṣe àtúnfẹ́ gbàṣírí ẹ̀kan, ẹ máa bọ̀ ó. Kódà tẹ́ntàn bá wà níbí, ó tún lè ṣí ẹlòmíì pé ẹ máa bẹ̀ wá gbọ́ nǹkan tí Alhaji fẹ́ sọ, ó láṣìírí Gabriel ti tú. Kí la fẹ́ gbà nínú ká báyé ara wa jẹ́? Kí la fẹ́ gbà nínú ká rí ọmọ ọlọ́mọ tó tiraka àti gòkè, ká dẹ̀ járú ọmọ bẹ́ẹ̀ wálẹ̀? Kí la fẹ́ gbà nínú ká pa ọmọ làkejì wa lẹ́kùn? Kí la fẹ́ gbà nínú ká batọ́ yí ọmọ ọlọ́mọ jẹ́? Kí la fẹ́ gbà nínú kí Gabriel ó sunkún? Kí lẹ̀yin èèyàn, ẹ̀yin Yorùbá, kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ já Gabriel bọ́? Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ faṣọ ya ara rẹ̀ yá? Àní kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ tú ìjọ tí Gabriel tọ́lọ́ ń kójọ fún un? Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ tújọ ẹ̀? Àní kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbà gan nínú kẹ́ gbogbo iṣẹ́ tó ti fi àárọ̀ rẹ̀ kójọ, tó dààmú kójọ? Kí lẹ̀yin Yorùbá fẹ́ gbà níbi kẹ́ ẹ tújọ ẹ̀? Gbogbo àwọn olóore, kì í ṣe Gabriel. Gabriel tó ń ṣe gbogbo àwọn èèyàn lóore, kì í ṣe owó ẹ̀ ló fi ń ṣe àwọn èèyàn lóore.
Kì í ṣe owó ẹ̀ ló fi ń ṣe àwọn èèyàn láàánú. Àwọn diaspora ló ń kówó fún un máa ṣàánú àwọn èèyàn. Kí la wá fẹ́ gbà níbi ká sọ gbogbo àwọn diaspora yìí, àwọn tí wọ́n ń help ẹ̀, tí wọ́n ń fún un náà lówó, tí wọ́n support ẹ̀ lórí program tó ń ṣe yìí? Kí la fẹ́ gbà nínú ká sọ àwọn ẹni yẹn dọ̀tá ẹ̀? Kí la fẹ́ gbà nínú ká sọ àwọn ẹni yẹn di ọ̀tá ẹ̀? Kí ni tá a fẹ́ gbà nínú wípé kí ni ká kọ̀ ìyẹn sí gbogbo àwọn aláàánú ẹ̀ pé kán mọ́ ṣe láàánú mọ́? Èmi béèrè lọ́wọ́ gbogbo ayé ni o. Question mi tí mo ní fún gbogbo yín nìyẹn. Kí ló dé tí àwọn ọmọ èèyàn ò sí bí kó darí? Tí Pastor Gabriel bá ṣe nǹkan re, díẹ̀ nínú ẹ̀yin blogger lẹ máa gbé, díẹ̀ nínú ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ èèyàn lẹ máa repost ẹ̀. Àmọ́ gbà tẹ́ rí n tó lè gbé ṣubú, n tó lè mú ọkọ rẹ̀ parẹ́, n tó lè mú ògo rẹ̀ wọmi, n tó lè mú káyé mọ́ gbọ́ ọmọ láyé, ẹ̀yin èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣíà rẹ̀. Gbogbo ẹ̀yin bloggers bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé lọ́tún lọ́sì. Mo ti ẹ̀ pàdé bàbá kan lórí Facebook, ṣe ló ń gbé pásítọ̀ yẹn ṣépè. Gbogbo ẹ̀yin bloggers àti gbogbo ẹ̀yin ọmọ èdè èèyàn tẹ́ jókòó síbì kan ní kọ̀rọ̀ yàrá yín, tí wọn náà pẹ̀lú àwọn tó fẹ́ bà ti bọ̀bọ̀ yìí jẹ́, tó fẹ́ bà ti máàní jẹ́, tó fẹ́ parẹ́, tó fẹ́ jẹ́ parun yányán, mo fẹ́ kẹ́ jẹ́ ká rántí pé ìwọ náà bímọ o. Gbogbo yín náà lẹ bímọ o. Báwọn ọmọ yín ò bá ti dàgbà, àwọn ọmọ tí yín náà dàgbà lọ́jọ́ kan o. Kò wá ní dá kó já sí pé kọ́lọ́ ń mú ẹ̀san wá, kọ́lọ́ ń mú ẹ̀san wá, ẹ̀san kó jẹ́ kí ọmọ ó jẹ́ ẹ̀san fún àwọn òbí ẹ̀, kẹ́yìn kan dẹ̀ dúró nídìí pé àfi kí ẹ tún ba yé ògùn ọmọ yẹn jẹ́. Kó dá o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé gidi náà ọmọ lọ́mọ, ayé á gbé gidi náà ti yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba tọmọ lọ́mọ jẹ́, ayé á ba tọmọ ti yín náà jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré kọ́mọ lọ́mọ ó ṣubú kó parun, ayé á parun, àwọn ọmọ tí yín náà parun. Wọn ò lè jẹ́yàn nínú gbà, wọn ò lè jẹ́yàn nínú ayé. Ẹ jẹ́ kí gbogbo wa ká jókòó ká rorí. Níjọ́ kìíní àná tí màá nìyí máa bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn oníbàárà, àwọn arúgbó kọ̀ọ̀kan tí wọ́n ń tọrọ báárà kìkì bí alágbólé kan. Ó pa wọn pàdé, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n láàánú fún wọn. Jọ 1,000, 2,000 ló fi bẹ̀rẹ̀. Níjọ 1,000, 2,000 ló fi bẹ̀rẹ̀. Níjọ oúnjẹ díẹ̀díẹ̀ ló fi bẹ̀rẹ̀. Tí n bá gbàgbé, níjọ tó fẹ́ bẹ̀rẹ̀, owó ara ẹ̀ ló fi bẹ̀rẹ̀. Níbo ni gbogbo yín wà lọ́jọ́ náà? Ọlọ́run dẹ̀ sọ pé ibi iṣẹ́ tá a rán nìyẹn. Ọlọ́run bá fẹ́, Ọlọ́run bá sọ́ di nílá, Ọlọ́run bá sọ́ di tí gbogbo àwọn ìlú òyìnbó tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó support ẹ̀. Ọlọ́run ló ràn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń bu lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fún lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wá ṣubú ẹ̀ lénìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó parẹ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí ìjọ rẹ̀ tú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí ó má ní hypertension, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó dẹni àná, tẹ́ ẹ fẹ́ káyé gbọ́hùn ẹ̀ mọ́, mo fọlọ́wọ́n ọba mo fi bẹ̀ yín. Níbo lẹ̀yin wà? Ẹni mélòó lẹ ti ṣoore fún nínú family tó tẹ, nínú family bàbá tó bí yín lọ́mọ? Ẹni mélòó lẹ ti ṣoore fún nínú family ìyá tó bí yín lọ́mọ? Ẹni mélòó ló jàǹfààní yìí? Mo dẹ̀ sọ fún yín nínú program tí mo kọ́kọ́ ṣe lọ, mo sọ fún yín, mo jẹ́ kó yé yín wípé kò sí ẹni tó kọjá ọlá o. A lè mọ wò wípé Gabriel kéré lọ́jọ́ orí, ọmọ 30 something years, tọ́lọ̀ ń wá gbé, ó gbé pọ́ àgbàlagbà lé lọ́wọ́, wá jókòó sórí ọlá. Mo jẹ́ kó yé yín pé kò sẹ́ni tí ò lè ṣe ọlá ṣe, kò sẹ́ni tí ọlá ò lè tì, kò sẹ́ni tí ẹlọ́ ò lè tì gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Tó bá lọ́lá ò lè tì ọ́ bẹ́ẹ̀ lọ́n kó soríire ná. Mo dẹ̀ jẹ́ kó yé yín pé ipò ọlá, ipò tí Gabriel wà ló tì ló fi ṣe ń tó ṣe yẹn. Mo dẹ̀ mọ̀ pé òun náà ti realize mistake ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Má ní mà jáde lẹ́yìn ìgbà yẹn, ó send message sí gbogbo ayé pé òun really regret lórí gbogbo, lórí nǹkan tó ń ṣe fún Muyideen. Mistake tó ń ṣe náà ni pé òun ṣe ọwọ́ òun sókè òun náà. Má ní sọ, ó ní pé òun regret ẹ̀. Kí ni tẹ́ ẹ tún fẹ́ gbà, ẹ̀yin olórí ibú túnú àṣírí ẹ̀dá, ẹ̀yin abatẹnijẹ́ tẹ́ ẹ̀ kí fẹ́ kó dáa fẹ́yàn? Gbogbo wa, gbogbo wa yányán, àwa sọ ọ́ di ọjà tó di ń tà ń tà lórí social media. Àwa sọ ọ́ di ń tà ń tà. Ẹ̀yin bloggers, ẹ wá gbé lọ́tún lọ́sì, àwọn tó ń bu ń bu, Àwọn tó ń sọ̀rọ̀ sí ń sọ̀rọ̀ sí, àwọn tí wọ́n ń ṣépè fún ṣépè fún, àwọn tí wọ́n sọ pé kíníkan kíníkan, àánú mi ṣe yín, èyí ti gbàgbé pọ̀ bá mi ẹ̀san. Ó jókòó ń wò wá, ó ń wẹ̀dá nìran, ọba mi aláwò pa, ó ń wẹ̀dá ràn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Sheikh Adam rahimahullahu ta'ala ni. Bàbá sọ̀rọ̀ kan, bàbá ní báwọn náà ṣe sọ̀rọ̀ yẹn náà o. Wọ́n ní iná kẹ́bi rábìlà ilmi máa ṣùgàrà iná sọ̀gì rálàó ilmu máa alikubara. Wọ́n ní iná kẹ́bi rábìlà máa lí. Nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ yé nínú kéwù yẹn ni pé iná kẹ́bi rábìlà ilmi máa ṣùgàrà. Bàbá ní gbogbo àgbàlagbà láyé tí ò bá ti nímọ̀, iná sọ̀gì ìrànláwó elimu mọ́ alikubara. Tá a bá rí ọmọdé tó ti wá ní ìmọ̀, òun àtàgbàlagbà yẹn ẹgbẹ́ ni wọ́n. Iná kẹbí rábìlà mọ́lì. Ọlọ́run ní bàbá ṣẹ́wà Ádámù sọ wípé iná kẹbí rábìlà mọ́lì mọ́ alikubara. Wọ́n ní mọ́ àṣùgara. Wọ́n ní àgbàlagbà tí ò bá ti lówó láyé, ìnásọ́gíra làwọn máa lu máa lè kúbàrà. Tá a bá wá rí ọmọ kékeré tó bá ti ní owó tí Ọlọ́run fún un ní ta fi ń dá sínú ayé, tọ́lọ́run ti fún un ní nǹkan àgbàlagbà, bàbá lòun àti àgbàlagbà ọmọ kékeré yẹn, òun àti àgbàlagbà ẹgbẹ́ ni wọ́n. Ẹ̀yà wa ọmọ ẹ̀dá, kí ló dé tó yá sí pé gbogbo àwọn ọmọ ológo, gbogbo àwọn ọmọ ológo, gbogbo àwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá láti fẹnu bà tiwọn jẹ́, láti fẹnu pa wọ́n rẹ́, láti fẹnu gbé wọn ṣubú, láti fẹnu sọ wọ́n dẹni àná? Ẹ wá jẹ́ n bí léèrè, gbogbo ẹ̀yin Yorùbá yìí lórí Facebook lẹ́ni, gbogbo ẹ̀yin bloggers, ẹ jẹ́ n sọ fún yín, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín pé how many bloggers nínú Yíbò, nínú àwọn Yíbò, a ní bloggers dáadáa. Nínú àwọn Yíbò, ẹni mélòó ló ti gbé ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel? Nínú àwọn tí wọn kì í ṣe lédè wa, ẹni mélòó ló ti gbé program ẹ̀, ló ti sọ̀rọ̀ ẹ̀ nísọ̀rọ̀ kó ṣubú, ló ti sọ̀rọ̀ ẹ̀ nísọ̀rọ̀ kó parẹ́, ló ti sọ̀rọ̀ ẹ̀ nísọ̀rọ̀ kó parun, ló ti sọ̀rọ̀ ẹ̀ nísọ̀rọ̀ pé a ti ń wá àṣírí ẹ̀ tipẹ́, àṣírí ẹ̀ ti tú? Nígbà tí mo sọ pé àṣírí Gabriel tú sí mi lọ́wọ́ sìn, gbogbo ayé tú yáyá, wọ́n tú yáyà, wọ́n fẹ́ gbà àṣírí ẹ̀ tútù. Kí ló fẹ́ gbà níbi kó o máa tẹ́tí sí pé àṣírí lágbájá fẹ́ tú? Kí ló fẹ́ gbà nínú kó wà interest lórí pé ọmọ làkejì ẹ ó fẹ́ dànù, ó fẹ́ dàwó, ó fẹ́ parẹ́, ayé ò fẹ́ gbọ́hùn ẹ̀ mọ́? Kí ni tá a fẹ́ gbà níbẹ̀? Gbogbo àwọn tí wọ́n jẹ́ olú ọmọ nílẹ̀ Yorùbá, gbogbo wọn lẹ ti fi ọ̀rọ̀ pa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olú ọmọ nílẹ̀ Yorùbá, gbogbo wọn lẹ ti lé wọn sá. Gbogbo àwọn tí wọ́n jẹ́ aláàánú ẹ̀dá, aláàánú ẹ̀dá, gbogbo wọn lẹ ti sọ wọ́n dọ̀dájú látara ìkà, látara òṣì, látara inú níbí ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀. Kí lẹ fẹ́ gbà? Kò sẹ́ni tí ò ní pass. Gbogbo oríṣiríṣi fídíò ni mo gbọ́. Mo sọ fún yín lórí program tí mo ṣe lọ, mo ní Àgbàlá Gabriel, ẹ̀jẹ̀ ló ń flow lára ẹ̀, kì í ṣe màláìkà, kì í ṣe àlùjẹ̀nu. Ó lè ṣiṣẹ́, ó lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣe. Tẹ́ bá ń sọ wípé Àgbàlá Gabriel ẹ ó flirt, ó flirt, gbogbo ẹ̀yìn kan tẹ́ ń sọ̀rọ̀, mo gbé ṣe fídíò ni mo gbọ́, máa dẹ̀ wú ẹlòmíì báyìí, máa wo ohun tí ó padà máa bá ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa padà bá tẹ̀lómìí jẹ́. Mo lẹ́jẹ̀ ló ń flow lára Gabriel. Tẹ́ bá pè láṣẹ́wó, tẹ́ bá pè lóníṣìnà, tẹ́ bá ní bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣàánú fẹ́yàn, tó bá ti jóbìnrin tó dáa, kò sí tí wọ́n sọ fànàbì náà tán. Anabi wa Suleiman aleyhi salatu wa salam, anabi Ọlọ́run ni, anabi Ọlọ́run ni. Inú ẹni tọ́lọ́ ń rán níṣẹ́, tọ́lọ́ ń pè dá sọ̀rọ̀. Àgbàlá Gabriel kì í ṣànábì o, kò sínú sẹ́ẹ̀tì àwọn Jésù Kristi o, ẹ̀jẹ̀ ní flow lára ẹ̀ o. Anabi Suleiman, pẹ̀lú bó ṣe ní owó tó, bó ṣe ní ọlá tó, bó ṣe jẹ́yàn tó, ànábì Ọlọ́run ni. Ó ń pàṣẹ fúngi, ó ń pàṣẹ fátẹ́gùn, ó ń pàṣẹ fálùjọ̀nù, ó ń pàṣẹ fún sámà. Kò sí agbára tó lóun fẹ́ fún tán. Bọ́lá ṣe fún tó, oníṣìnà ni.
Ó bá ọmọ ìyàwó ọmọlẹ́yìn rẹ̀ sùn. Ẹ gbọ́, ó bá ìyàwó ọmọlẹ́yìn rẹ̀ sùn. Ó torí pé ó rí ọmọlẹ́yìn rẹ̀, ó rí ìyàwó ọmọlẹ́yìn rẹ̀ tó fáìn, tó rẹwà dáadáa. Ó wá rán ọmọọṣẹ́ ọmọlẹ́yìn rẹ̀ yẹn, ó wá rán lógun, ó rán lójú ogun àrèmábọ̀. Ó wá fẹ́yàwó ẹ̀, ó sì bá sùn. Proof ẹ̀ wà o. Inú àwọn òjíṣẹ́ Ọlọ́run ni o, nínú àwọn tọ́lọ́ ń fún tírà. Ó dẹ̀ báyàwó ọmọlẹ́yìn rẹ̀, ọmọ ọjọ́ rẹ̀, ọmọ ẹ̀yìn ẹ̀, ó báyàwó ẹ̀ sùn. Ọlọ́run torí ẹ̀ bínú sí Suleiman. Pẹ̀lú bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀ padà tún forí jì í. Ó padà forí jì í. Kódà Ọlọ́run, gbogbo oore tọ́lọ́run gbà kó lọ́wọ́ ẹ̀, Ọlọ́run tún padà dá padà fún nígbà tó tọrọ àforíjì pé, "I'm sorry, Ọlọ́run, má bínú, mo ṣìṣe ni, foríjì mi, Ọlọ́run." Kí ni táwọn ọmọ èèyàn alẹ́ mi àforíjì gan-an? Kí ló táwọn ọmọ èèyàn alẹ́ mi ká foríjì yàn, ká mójú kúò fẹ́ẹ̀yàn? Ọba tó ní wá sọ wípé èmi ni mo dá yín, ẹ lè perfect, ẹ máa dá ẹ̀ṣẹ̀, àmì Ọlọ́run dá foríjì nítorí ẹ̀ṣẹ̀. Mo ní gbogbo ẹnikẹ́ni tó bá ti wá, tó bá ti ṣẹ̀ mí, kó foríjì mí. Ààrẹ ni tó pààyàn tó sọ fọlọ́ tó lọ sí foríjì. Gabriel ò pààyàn. Bẹ́ẹ̀ bá láṣìírí ẹ tú, bẹ́ẹ̀ bá ló bọ́ ó bá yàwó kíní kan, kó wá fi kíní kan búra. Ọ̀dẹ̀ kan sọ lórí program ẹ̀, ó ní kí Gabriel wá fi, ó ní kó wá fi ẹ Quran tó ń ké tó àbí Bíbélì, kó wá fi búra pé òun ò ṣíyàwó Muyideen láṣọ wò rí. Tó bá ṣì wò ń kọ́, ṣé yàrá ìyá rẹ ló fẹ́ foríjì? Ṣé bàbá ńlá bàbá rẹ ló fẹ́ foríjì? Ọlọ́run ò jọ yín. Àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín o. Gbogbo irọ́ tí ẹ pa, gbogbo èké tí ẹ ṣe, ọ̀rọ̀ ìbàjẹ́ tí ẹ ń sọ, à Ọlọ́run ò jọ yín. Ẹ fi má nìyí lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ káwa Yorùbá sinmi. Bá àbárí ń tá a fẹ́ sọ mọ́, ẹja wà nǹkan míì sọ. Yorùbá ni Pásítọ̀ Gabriel, Yorùbá ni ìyá tó bí i lọ́mọ, Yorùbá ni bàbá tó bí i lọ́mọ. Kí la fẹ́ gbà níbi kó parun? Kí la fẹ́ gbà níbi kó parẹ́? Kí la fẹ́ gbà níbi káyé ó mọ̀ gbọ́hùn ẹ̀ mọ́? Kí la fẹ́ gbà níbi káwọn olóore ẹ̀ kẹ̀yìn sí kọ́nà àwọn òṣòre fún mọ́? Kí la fẹ́ gbà níbẹ̀? Kí ni géènì wa? Tó bá yẹ pé bí Ọlọ́run ṣe gbé mánì yìí dìde nílùú Ìbàdàn, kọ́lọ́ ń tún gbé ẹnìkan irú ẹ̀ náà dìde nílùú Abẹ́òkúta, kọ́lọ́ ń tún gbé ẹnìkan irú ẹ̀ náà dìde lẹ́kọ̀ọ́, kó gbé irú ẹ̀ kan dìde lọ́fà, kó sọ irú ẹ̀ kankan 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 kalẹ̀ sí ìlú kọ̀ọ̀kan, bóyá ayé wa ò bá dáa jù báyìí lọ, bóyá poverty ò bá ti má pọ̀ tó báyìí. Àmọ́ déédéé iṣẹ́ tọ́lọ́hún rán mà nìyí, ẹni tọ́lọ́hún gbé dìde ìtẹ́ni kó ṣubú. Bí ó ṣe wá ṣubú, yóò ṣojú Olúwa. Ó ṣẹ̀, ó mọ̀ pé òun ṣẹ̀, ó ṣe mistake, ó mọ̀ pé òun ṣe mistake, ó dẹ̀ sọ, ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin èèyàn pé ẹ dákun, ẹ má bínú, àṣìṣe ni, láti pé kí n ṣí ọwọ́ mi sókè kí n fi lù ú. Kí ló wá dé tẹ́ ẹ̀ jẹ́ ká ṣàmójúkú òfin, tẹ́ ẹ̀ jẹ́ ká gbàgbé ẹ̀? Oore ló ṣe lóòótọ́. Nígbà tẹ́yìn kan wá pera yín jọ, tẹ́ ẹ̀ ń ṣe group chat, tẹ́ ẹ̀ ń sọ wípé ẹ gbogbo owó tí ó gbà fún Muyideen, gbogbo owó tí àwọn diaspora dá fún, kó wá ṣàkáǹtì ẹ̀. Mo fọlọ́run bẹ̀yìn, tó bá yẹ pé wọ́n ló wà nípò yẹn, ṣé o lè ṣàkáǹtì irú owó bẹ́ẹ̀? Nígbà tó Ọlọ́run ò gbé yín sípò ọlá, Ọlọ́run ò tí ì gbé yín sípò yìí ẹ, Ọlọ́run ò tí ì gbé yín sípò ẹ̀yẹ, Ọlọ́run ò tí ì ka yín kún ẹni táyé náà ó máa ṣe yẹ sà fún ní ò jẹ́ mọyì oríire. Bọ́lá ń bá gbé yín sípò ẹni ńlá ni ẹ̀yin náà ò bá mọyì oríire. Ṣé rí, gbogbo ẹnikẹ́ni tó bá mọyì oríire kò ní fẹ́ kó lóríire kan ó jábọ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá mọyì oríire kò ní fẹ́ kó lóríire kan ó parẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá mọyì oríire láyé kò ní fẹ́ kó lóríire kan ó ṣubú o. Gbogbo ẹnikẹ́ni tó bá dààmú gòkè, tó rí sọ, tó sọ́fà, Tó rí pọ́njú, tó rí wàhálà kó tó di pé gòkè, tó bá rí ẹgbẹ́ tó bá fẹ́ jábọ́, yóò kún lọ́wọ́ àti fàgòkè padà ni. Kò ní bẹ́ẹ̀ lọ́n kí wọ́n ẹni bẹ́ẹ̀ jábọ́ o. Àmọ́ ẹ̀ sọ́fà, Ọlọ́run ò ṣe yín lólógo, ògo ò sí lára yín. Ọlọ́run ò dẹ̀ fún yín lólú ọmọ ìdílé bàbá yín, kò fún yín lólú ọmọ ìdílé ìyá yín. Tẹ́ bá wá rólú ọmọ ìdílé ibì kan tó bá wá fẹ́ jábọ́, instead of kẹ́ ẹ má wàá wo pé kò sólú ọmọ ìdílé tiyín náà, kò sólú ọmọ ìdílé bàbá tiyín náà, kẹ́ ẹ wá fọwọ́ farú ọmọ bẹ́ẹ̀ gòkè, kàkẹ́ ẹ farú ẹ̀ gòkè, ẹ máa tún máa sáré pé ẹ fẹ́ rí lulẹ̀. Ìwọ náà sì fẹ́ bolú ọmọ, ìwọ náà sì fẹ́ bí àpèsìn ọmọ, ìwọ náà sì fẹ́ bí olókìkí ọmọ, ìwọ náà sì fẹ́ bí gbogbo àwọn ọmọ táyé ó mọ wárí fún, ìwọ náà fẹ́ bí àwọn ọmọ táyé ó mọ tẹríba fún, ìwọ náà fẹ́ bí ọmọ táyé tí ò ní tí ju 20 years lọ táyé ó mọ pè ní daddy. Ó fẹ́ bí ọmọ tí ò ní tí ju 30 years lọ táyé ó mọ pè ní mummy. Ó fẹ́ bírú ọmọ bẹ́ẹ̀. Ẹ tó bá fẹ́ bírú ọmọ bẹ́ẹ̀, ó jẹ́ kó kúrò nídìí ọ̀tẹ̀. Tó bá fẹ́ bírú ọmọ bẹ́ẹ̀, tó bá fẹ́ bí ológun ọmọ nínú ìgbésí ayé, ó jẹ́ kó kúrò níbi ìwà àbàjẹ́. Ó jẹ́ kó kúrò níbi pé ó fẹ́ báyé bàbá yìí jẹ́, ó fẹ́ parun, ó fẹ́ já wálẹ̀. Kí lẹ̀ṣẹ̀ tó ṣe? Kí ni tó ṣe tẹ́nìkan kan ò ṣe rí? Ẹ jẹ́ n bi yín léèrè náà, kí ni tí Gabriel ṣe tẹ́nìkan kan ò ṣe rí? Àwọn kan sọ, mo wà lórí TikTok lánàá, mo wá ń kọjá lọ, mo kàn ń rí kọjá lọ, mo wá pàdé bàbá wa Alhaji Oríyọmí Hamzat. Mo wá pàdé wọn lórí program kan. Umar kan wá ń sọ fún Oríyọmí Hamzat níbẹ̀ pé, but Alhaji Oríyọmí, ẹ̀yin náà dẹ̀ rí fact tó yẹ kẹ́ ẹ sọ nípa máàní Àgbàlá Gabriel àbí Àgbàlá Gabriel pé he do the wrong thing. Ó jẹ́ kẹ́ ẹ lè sọ fact, ẹ lè sọ òdodo. Ẹ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí sọ fún ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni Alhaji yẹn, Alhaji Oríyọmí Hamzat, ọlọ́mọdé ó parí láéláé, ọlọ́mọdé ó ṣòfò, ọlọ́mọdé kí iléeṣẹ́ rẹ̀ ó jóná, ọlọ́mọṣà máa fagòkè sí. Ẹ gbọ́n tó sọ Oríyọmí Hamzat sọ ni. Oríyọmí Hamzat wá dáhùn wípé ó ní bẹ́ẹ̀ ni, ó ní I saw the fact, ó ní but I will never say it. Ó ní ìdí ni wípé ẹni tó bá ti dààmú kó tó gòkè ọlá rí yóò mọ wàhálà tó máa bí kéèyàn jábọ́. Ẹ gbọ́ mi dáadáa fa. Ẹni tó bá ti dààmú gòkè rí, ẹni tó fìtínà gòkè, tó wàhálà gòkè, tó dààmú kó tó gòkè, ah, yóò mọ ìnira tí ń bẹ bíi pé kíru ẹni bẹ́ẹ̀ jábọ́. Yóò mọ̀ pé ah, ẹ oh God, ẹ gbọ́, ẹ ṣe kí gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó bá wà ní ọ̀tẹ̀, tó wà ní pé kéèyàn kan ṣubú, tó wà ní pé kéèyàn kan parun, tó wà ní pé kéèyàn kan mọ̀ gbèrí mọ́, tó wà ní kéèyàn ó fẹ́ dojú aláàánú yàn, ó fẹ́ dojú ẹ̀yìn aláàánú yàn kọ̀yàn, ẹ gbogbo ẹni bẹ́ẹ̀ kò sí lárí lára ẹ̀, kò dààmú, kò ń ṣẹni wájú nínú ìdílé ìyá àti bàbá tó bí lọ́mọ, kò ń ṣẹni wájú. Àwa tá a jẹ́ ní wájú nínú ìdílé ìyá àti bàbá wa, àmọ́ tójú wa ń rí pẹ̀lú bá a ṣe wá sọ́fà yẹn. Tá a bá padà gòkè, ẹni tó bá nírú feelings wa ló máa mọ̀ wípé kò easy. Aláàjì Oríyọmí wá ní bẹ́ẹ̀ ni, wọ́n nítorí pé kí ni àwọn náà bẹ lọ́hùn káwọn náà jábọ̀, àwọn náà bẹ lọ́hùn káwọn náà parun. Aláàjì Oríyọmí, àwọn náà wọ́n rí àwọn fact kan tó jẹ́ kí wọ́n downgrade Pastor Gabriel lé lórí, tó yẹ kí wọ́n bá wí ní media báyẹn, but wọn ò fẹ́ jábọ́. Èèyàn nìyẹn. Wọn ò fẹ́ kó ṣẹ̀sín, èèyàn nìyẹn. Wọn ò fẹ́ kó parẹ́, èèyàn nìyẹn. Wọn ò fẹ́ kórúkọ rẹ̀ ó bàjẹ́, èèyàn nìyẹn. Nítorí pé kí ni àwọn náà dààmú, wọ́n suffer kan tó débi tán dé yẹn. Àwọn náà rí fìtínà kan tó débi tí wọ́n dé yẹn. Òun ló jẹ́ kí wọ́n mọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu jáyàn bọ́, kò sólógun ọmọ ìdílé yín ni. Bólógun ọmọ bá wà nídìílé yín, ẹ̀ ní fẹnu jáyàn bọ́ mọ́, ẹ̀ ní fẹnu bà tèèyàn jẹ́ mọ́, ẹ̀ ní bẹ́ẹ̀ lọ́n kéèyàn ó parun, ẹ̀ ní bẹ́ẹ̀ lọ́n kéèyàn kí ọlá èèyàn dojú bolẹ̀ nígbà tí ò sọ lọ́lá lẹ́yìn. Ẹni tó bá ní ọlá ní mọ iyì ọlá. Bẹ́ẹ̀ bá nídìí, bẹ́ẹ̀ bá lọ́mọ kan tó jẹ́ tó jáde wá láti ìdílé tó jọmọ lọ́lá, ẹ máa mọ iyì ọlá. Àbí tó lọ́ ń bá pè ọlá ní tiyín náà, ó jẹ́ kí ẹ lè mọ iyì ọlá. Ẹ jẹ́ kí n yàbàrà kí n lọ sọ́dọ̀ gbogbo ẹ. Àwọn kan jáde, mo tún bá ṣòkan pàdé wípé gbogbo ẹ, kódà ẹnìkan sọ wípé òun ready láti gba owó tóun contribute Fún màní òun rẹ̀ láti gbà tó ń padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ̀yin ará diaspora, ẹ̀yin tẹ́ ẹ ràn yàn lọ́wọ́. Annasu yurid Allahu limusabab. Ohun ẹ̀ kó ràn yàn lọ́wọ́ ni. Gabriel ò force anybody, kò fún ní tipátipátipá ẹ gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Ìwọ lórí pé à èmi Ọlọ́run wà nínú mi, mo fẹ́ ṣàánú nínú àrísìkì tí ń bẹ lọ́wọ́ mi. Níbo lọ ń kó lọ? Àwọn tó láròjinlẹ̀ ni wọ́n ń ṣàánú. Àwọn tí wọ́n láròjinlẹ̀ ni wọ́n ń tọrọ. Àwọn tó láròjinlẹ̀ ni wọ́n ń dúró táwọn èèyàn náà fi tí wọ́n ní náà fi ń support àwọn èèyàn. Tẹ́lẹ̀ ẹlòmíì wá sọ náà ká fún nǹkan tí mo rí mi ní support má nìyẹn mọ́. Tó o bá support ẹ̀ mọ́, Ọlọ́run á support ẹ̀. Tó o bá kún lọ́wọ́ mọ́, Ọlọ́run á kún lọ́wọ́. Èmi believe, ṣé mo pé mùsùlùmí ni mí, àfáà ni mí, aláàjì ni mí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ká pati religion, ẹ jẹ́ ká jọ pati, ẹ jẹ́ ká jọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi ń rí i pé Pastor Gabriel yìí, Ọlọ́run fẹ́, Ọlọ́run ṣàánú ẹ̀, ó dẹ̀ fẹ́ kó ṣàánú àwọn èèyàn. Ẹ̀yin èèyàn yìí lẹ máa ń múre súnú ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí wọ́n di ọ̀dájú lénìí, wọ́n ti ṣàánú rí, ẹ fi ibi sú wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọlá tí wọ́n yarí páwọn ò ṣoore fún yàn mọ́ lénìí, wọ́n ti ṣoore fáwọn kan rí, wọ́n dà wọ́n ni. Wọ́n ti ṣoore fáwọn kan rí, wọ́n betrayed wọn ni. Òun ló jẹ́ kí wọ́n dúró nídìí páwọn ò ní ṣoore. Ẹ̀kan ń lówó mi tó ya wèrè ahun kalẹ̀ ni. Ẹ mọ̀ wo lówó mi, ó ní ahun kú, kò lè fi ₦1 báyàn ṣeré. Tẹ́ ẹ bá lọ bèrè irú ìtàn olówó bẹ́ẹ̀, Yorùbá ti fi Yorùbá hàn ni. Ẹ̀yin Yorùbá, ẹ ti fàyè hàn án, ẹ ti fi ìjórúkọ yín hàn rí ni. Òun ló jẹ́ ó yarí pé òun ò lè náwó fẹ́nìkankan mọ́. Ókè, ẹ wo iṣẹ́ tí máàní Àgbàlá Gabriel yìí ó ń ṣe fún Muslim, ó ń ṣe fún Christian. Kò ya ẹnìkan sẹ́gbẹ̀ẹ́, kò sẹ́ni tó máa yàgbẹ́ tá a máa tọwọ́ bọ̀ díẹ̀ tígbẹ́ ò ní, tí ò ní, tí ọwọ́ tó ti bọ̀ díẹ̀ tí ò ní rùn o. Kò sẹ́ni kankan tá a máa tú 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 tá a ní rí i pé òun náà ní kùdìẹ̀kudiẹ o. Tí Gabriel bá gba 10 million, tó bá fi 7 million tó bá fún ẹni tẹ́ ẹni kó fún, tó kó 3 million sápò, kò tí ì ju o. Ẹnì kọ́kọ́ ní ra data fún o, fóònù tí ń lo ẹnì kọ́kọ́ ló rà á fún o, àágùn tó ń là lójoojúmọ́ ẹnì kọ́kọ́ ló rà á fún o. Ó wá sórí media, ó bẹ̀rẹ̀ sí ní pariwo tó ẹ̀yin kọ́ lẹ fún lóhùn tó fi ń sọ̀rọ̀ náà. Ọlọ́run fún lóhùn, ó fún lẹ́nu, ó fún ní àlàáfíà kó lè fi jẹ́ èèyàn ni. Ìjẹ́ àlàáfíà tọ́lọ́ ń fún, ohun tọ́lọ́ ń fún, ẹnu tọ́lọ́ ń fún, ó wá lóun fẹ́ mọ fi òun fẹ́ lò àrísìkí ara ẹ̀ yẹn, òun fẹ́ lò lásán, òun fẹ́ mọ fi ṣàánú. Àmẹ́yìn kan lọ́lọ́run fi ń ṣe sábàbí ẹ̀ tó fi ń rí àánú yẹn ṣe. Ẹ mọ́ tọpinpin, gbogbo ẹ̀yin olóore, ẹ mọ́ tọpinpin. Tẹ́ ẹ bá ti ṣe oore, ẹ gbàgbé pé ẹ ṣe oore, ẹ ti ṣe, ẹ ti ṣe fọ́lọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó support Gabriel láti máa fi ṣàánú àwọn èèyàn, Gabriel kọ́ lẹ̀ ń ṣe oore fún, ẹ ń ṣe oore fúnra yín ni. Ẹ ṣe fún ó ná kò ná, ẹ̀yin ẹ gbàgbé ẹ, ẹ ti ṣe fọ́lọ́run, ẹ ti ṣe fọ́lọ́run ná, ẹ gbàgbé ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ máa fà níyàn yín sọ́dọ̀ Ọlọ́run tí ó san yín lẹ́san rẹ̀. Kí ló dé tẹ́ ẹ wá torí tó ṣẹlẹ̀ tí gbogbo yín oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Oore tó ṣe tó wá sórí media tó fi sìrègùn, Ọlọ́run ò ní san ẹlẹ́san rẹ̀ mọ́. Gbogbo ẹ̀san tó yẹ kọ́ lọ́n fún ẹ tẹ́lẹ̀, Ọlọ́run ó cancel ẹ̀ ni, nítorí pé o ṣe oore yẹn, o ti wá, o ti jẹ́ kétí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún ó gbọ́ sí i. Ọlọ́run láàní san ẹlẹ́san kankan mọ́. Ní gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo wo program ẹnìkan, gbogbo àwọn tí wọ́n comment ń bẹ̀ ẹ, "I'm going to collect my money back, I'm ready to collect my money back." Ẹ kíni kan kíni kan, onírọ́ ni, ó ti ń gbá wa ti pẹ́. Kí ló dé tó o bá ṣe, ẹlòmíà ṣe náà? Inú ìdílé ya yín àti bàbá yẹn ní mélòó ló ń gbé dìde tó ń ṣerú oore bẹ́ẹ̀? Ṣé bá rí nínú àwa mùsùlùmí náà? Ṣé bá rí nínú àwa mùsùlùmí? Ṣáwọn mùsùlùmí náà ń kówó jẹ ni? Àwọn mùsùlùmí náà ń kówó jẹ. Àrí inú wa náà tóun náà ń ṣe bẹ́ẹ̀, tóun náà ń ṣe pé òun ń ṣàánú àwọn èèyàn, òun ń ṣàánú àwọn èèyàn, tóun náà kówó wọn jẹ, tóun náà kówó jẹ, táwọn mùsùlùmí, àwọn mùsùlùmí dá wọn drag ẹ̀ fúngbà díẹ̀, wọ́n padà filẹ̀ ní. Kí ló ṣe ẹ̀yin Kìrìsìtẹ́nì? Kó lè tẹ̀ ń drag ara yín? Ó tún wá bà mí nínú jẹ́ jù, mo fọwọ́ bojú, mo tún wá rí nínú àwọn pásítọ̀ kan náà tún wá jáde, wọ́n tún sọ rubbish.
Àwọn náà tún gbè lẹ́yìn wèrè, wọ́n sọ̀rọ̀ wèrè tí ò dá lẹ́nu. Kó dáa, ẹ jájọ daṣọ àṣírí búra wa ni. Ẹ má jà túra wa láṣìírí mọ́, ẹ má jà túra wa láṣìírí mọ́. Mo bẹ̀ yín ni, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọmọ ìyá kan náà ni wá, nǹkan kan náà ni wá, inú ilé kankan náà láti jáde. Tẹ́nìkan bá ń sọ fún yín wípé ẹ Kìrìsìtẹ́nì, ẹ kìíní kan, orí ẹ̀ ò pé ni. Tó bá láròjinlẹ̀, ó jẹ́ kó mọ̀ kí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọba Ọlọ́run ló dá wa. Mo sọ níbi program kan, mo ní tí Ọlọ́run ò bá fẹ́ kí Kìrìsìtẹ́nì ó wáyé ni, tọ́lọ́run ò bá fẹ́ kí Kìrìsìtẹ́nì ìjọ Nàsárà kó wà nínú ayé ni, Ọlọ́run ò ní rán Jésù wá o, kò ní rán Ànábì Ìsá wá, kò wá rán wá lásán, tún fún un ní tírà, ó tún fún un ní ìwé pé ìwé tiẹ̀ nìyí. Ṣọlọ́run fẹ́ kó exist ni? Ọlọ́run fẹ́ kí Jésù exist lọ́lọ́run ṣe fún un ní tírà. Ọlọ́run wá kó ìjọ tiẹ̀ náà tì í. Wàjámù rasulu láìláyà tàṣàṣù. Ẹgbọ́n nǹkan tó lọ́n sọ ni, abẹ́ ti gbàgbé ni. Àwa mùsùlùmí mi ò ní kátikàti. Ọlọ́ni wàjámù rasulu láìláyà tàṣàṣù, ìjọ gbogbo àwọn ànábì èmi Ọlọ́run, ìjọ wọn ò ní tú, yóò mọ pọ̀ sí ni. Ìjọ Kírísítẹ́nì ò lè tú àbí kó mọ pọ̀ sí i, nítorí pé Ọlọ́run ní èmi ni mo rán Jésù wá, mo sì fún un ní ìwé, mo sì kójọ tì í. Ṣé ẹ̀gbọ́n náà bẹ lọ́hùn kí tiẹ̀ náà parẹ́ ni? Ṣé o bẹ lọ́hùn kí ìdílé rẹ̀ ó parun ni? Ṣé o bẹ lọ́hùn kí ìdílé rẹ̀ ó mọ̀ gbèrí mọ́ ni? Nígbà tẹ́ ẹ bá ń sọ pé kí no more, kí ló ṣẹlẹ̀? Kí ni ìṣòro tiẹ̀ pẹ̀lú Christian àti Muslim? Ẹ má jà ṣera wa lọ́tọ̀ọ̀tọ̀ mọ́, ọmọ ìyá kan náà nira wa. Ló fi ń yà mí lẹ́nu pẹ̀lú ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ tún jáde tẹ́ ń takora yín. Nígbà tẹ́ gbin ọ̀run kú, ẹ̀yin Kìrìsìtẹ́nì yìí náà, àwọn olórí ibúnú yín, àwọn tí wọn ò ní látúbọ̀tán nínú ẹ̀yin Kìrìsìtẹ́nì ni wọ́n kọ́kọ́ jáde, ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ Egbin Ọ̀run láì dáa. Tá a bá yọwọ́ tàfó olórí ibú tó jáde náà, àwa mùsùlùmí tó lé ọmọ lọ́mọ ó wọ náà, tó níná lọmọ lọ́mọ òun lọ, olórí ibú nìyẹn tẹ́lẹ̀. Ó ti gba sàdéfìkètì orí ibú látàyé. Ẹ̀rí pé àwa tá a jẹ́ mùsùlùmí gan kò bó ajẹ́kóyè kórí ẹ̀ ti dàrú, ẹ̀jẹ̀ ti ta sí ìyá ẹ̀ lọ́pọlọ ni. Òun náà fẹ́ go viral, ó fẹ́ ká yóò mọ̀ òun, òun náà fẹ́ popular ni. Ó wá ronú pé kí lòun lè sọ tóun fi popular láyé, ló jẹ́ kó gbérú ẹ̀ kalẹ̀. Ó sì ti popular. Ẹ̀rí pé èpè ló padà, èpè ti lé wọlé. Ṣe gbọ́n ẹ̀ mọ́ láti gbà yẹn? Èpè ti lé yẹ wọlé. Kí ni tàwa Kìrìsìtẹ́nì láti máa gbógun tira wa náà? Egbin ọ̀run kúta ẹ̀kọ́ ẹ̀yìn náà lẹ́dìdé, lẹ́bẹ̀rẹ̀ kéta, lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú, lẹ́bẹ̀rẹ̀ ó ṣẹgbẹ́ ni, ó ṣàwo ni, ó lé owó tó nìyẹn, oògùn owó ló ṣe, ó ṣe kinní kan ní. Kí ni ìṣòro yín? Ṣó tún dìgbà tẹ́ ẹ bá pa Gabriel yìí náà, Àgbàlá Gabriel? Ó tún dìgbà tẹ́ ẹ bá fọ̀rọ̀ pa? Ó dìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ títí tọmọlọ́mọ bá wọ kómà? Ṣó tún dìgbà tẹ́ ẹ bá fẹnu ra yín ba tiẹ̀ jẹ́ tán, tẹ́ já wálẹ̀, tí ìrònú wá fẹ́ pọmọ lọ́mọ, tí gbogbo àwọn olórí ẹ̀ kẹ̀yìn ẹ̀ sí? Ṣó dìgbà tẹ́ ẹ bá pariwo ẹ̀ fáyé, táwọn olórí ẹ̀ bá kẹ̀yìn ẹ̀ sí, kẹ́ tó padà lẹ́yìn ẹ̀? Àrẹ́bí Oríyọmí mọ iye oríire. Mo fẹ́ wo comment tẹ́nìkan comment ni o, pé wọ́n lo ìmọ̀ àti òye wọ́n fi dá sọ̀rọ̀ yẹn. Lóòótọ́ ni, gbogbo ẹni tó bá wà lókè, ó máa mọ iye ẹni tó wà lókè. Ẹ wò gbàtà Àgbàlá Gabriel lọ bá, tó lọ bá Oríyọmí ní ọ́fíìsì, Àgbàlá Gabriel wá ń respect Oríyọmí, Oríyọmí náà wá ń dá respect yẹn padà sọ́dọ̀ ẹ̀ pé, ah, no, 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 no. Àgbàlá Gabriel ní pé Oríyọmí ní daddy, Oríyọmí ní má pè mí daddy, nǹkan kan náà ní wá, ẹgbẹ́ ni wá. Ó ní no sir. Ẹni tó mọ iye oríire lórí Oríyọmí náà, Oríyọmí Hamzat ti mọ iye oríire ni. Ọjọ́ orí kọ́ náà fi ń toríire, ọjọ́ orí kọ́. Báyé bá ṣàánú Gabriel, bí ayé ò bá ṣàánú, Ọlọ́run ti kọ́ pé yóò rà àánú gbà, ó sì ti rí i gbà. Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí nígbà kan. Mi ò tí ì dé Nàìjíríà ńgbà yẹn, mo ṣì wá ń travel. Àwọn àfáà kan kóra wọn jọ, àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin. Ẹni tó wá lìdí wọn, wọ́n ń wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ bàbá Oríyọmí Hamzat. Wọ́n ń wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹ̀. Wọ́n wá ti pààrà ọ́fíìsì wọn títí títí, wọn ò fún wọn láǹfààní àti Oríyọmí. Ó ti ṣe fídíò títí, kò rí Oríyọmí. Gbogbo ìdààmú wọn, orí àfo ló já sí. Ó wá jókòó, afáyí kẹ̀rí, ó máa ń ṣe comedy. Ó wá jókòó, wá ronú pé, ah, ìlàkàyè wo ni mo lè lò Tí mo lè fi rí bàbá yìí, ó wá mú concept kan wá, ó wá jáde, ó wá ní, "Ah, ẹ jọ̀ọ́, ẹni tó bá bá mi rí bàbá Oríyọmí o, wọ́n jẹ mí lówó, ẹnìkan dẹ̀ fi nǹkan bàǹtàbàǹtà rán wọn sí mi, wọn dẹ̀ fi jíṣẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ayé, ẹ bá wa dá sí o. Gbogbo ẹ̀yin media, ẹ bá wa dá sí o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Oríyọmí, ẹ kí anybody má pè mí for now. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí for now. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí. Ẹ jọ̀ọ́, má padà gbé kọ̀lí pé gbogbo ẹnikẹ́ni tó bá mọ Oríyọmí, ẹ bá mi pè ó. Ó jẹ mí lówó, ẹnìkan fi nǹkan bàǹtàbàǹtà rán mi sí wọ́n wọn sí mi, wọn ò dẹ̀ fi jíṣẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀?" Ó bá pariwo síta bẹ́ẹ̀. Nígbà tí fídíò yẹn máa dé, ó jáde, ó go viral, ó dọ́dọ̀ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat ní, "Ẹ bá mi wá arákùnrin yẹn." Wọ́n wá arákùnrin yẹn. Nígbà tó wọ́n fẹ́ invite máa ní pé, "Ẹ bá mi invite ẹ̀." Níjọ́ tó fẹ́ invite ẹ̀, inú àfáà yìí bá dùn pé, "Ah, Ọlọ́run ṣeun, ayé àwọn ti dáa, ayé àwọn ti dáa o. Ah, Alhaji Oríyọmí tóun fẹ́ rí, tóun ti ń jẹ̀rán àti rí látọdún yìí, ó mọ̀ ti pè wùn." Ó wá pe gbogbo àwọn àfa ọ̀rẹ́ ẹ̀, ó wá pè wọ́n sọ̀dí pé, "Ẹ jẹ́ kájọ lọ ṣoríire yìí. Ẹ má jẹ́ ń dá nìkan lọ ṣoríire yìí." Kẹ́ ẹ bá mọ̀ pé bàbá Oríyọmí náà, wọ́n ti ṣe mistake rí, wọ́n dẹ̀ padà tún ra wọn ṣe lórí mistake yẹn. Ẹni pé case yẹn sáré die down nítorí wọn fẹ́ kórúkọ wọn bàjẹ́, wọn ò fẹ́ kórúkọ yẹn dọ̀tí, wọn ò fẹ́ káwọn dẹni ẹ̀tẹ́ láwùjọ. Wọ́n tètè paná ẹ̀. Nígbà táfà ìwà pa àwọn ọ̀rẹ́ bíi mẹ́rin, wọ́n bá di Àgídìgbò. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n fún wọn lága. Inú àwọn àfáà ń dùn, wọ́n ń wora wọn pé, "Ah, èyí lè ní jẹ́ ayé àwọn da." Àṣeyà ni wọ́n fẹ́ lọ bá níbẹ̀, àṣé ẹ̀sìn ni wọ́n fẹ́ lọ bá níbẹ̀. Nígbà tí wọ́n àwọn èèyàn ti ń dọ́gbọ́n yìí interview wọn kó tó di pé Alhaji Oríyọmí dé, wọ́n ṣà ń sọ fún wọn pé, "Ẹ má worry, ẹ jẹ́ kálájì dé. Alájì la ní bá sọ̀rọ̀, ẹ̀yin kọ́ làwọn ní bá sọ̀rọ̀." Gbàtà Alhaji Oríyọmí dé, ló bá kó wọn sórí afẹ́fẹ́ pé, "Ẹ̀yin àáfàá yìí, talent tó ṣe fídíò, ẹni tó ṣe fídíò ní kí ni tó gbà lérò tó fi lè sọ ọdún tó sọ yẹn?" Àáfàá yẹn wá ń sọ lórí program yẹn. Àáfàá yẹn ní, "Bẹ́ẹ̀ ni sà, mo ti ń wá yín tipẹ́, mo ti fẹ́ rí yín tipẹ́. Mo wá sí báyìí, wọn ò jẹ́ kí n rí yín. Ó dẹ̀ wù mí kí n rí yín pé kẹ́ ẹ promote èmi náà. Ó wù mí kí n tara yín jẹ́ èèyàn, ó wù mí kí n tara yín lórúkọ." Instead of kí ọ̀rọ̀ yẹn touch Alhaji Oríyọmí Hamzat nígbà yẹn lọ́hùn-ún, Alhaji Oríyọmí Hamzat ó ní kí wọ́n lọ kó àwọn àfáà yẹn síbì kan. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù wọ́n. Wọ́n lù wọ́n débi pé wọ́n fi iná shock wọn. Wọn ò fi iná shock wọn lásán, wọ́n fa irun orí wọn, wọ́n fa gbogbo òrùngbọ̀n wọn dànù. Kí n tó dé Nàìjíríà, mo pẹ̀lú ẹlọ́wọ́ history mi gbogbo last year, àbí bóyá last year àbí last 2 years nìkan yẹn ṣẹlẹ̀. Mo pẹ̀lú ẹni tó jáde tó pariwo pé Alhaji Oríyọmí Hamzat, orúkọ yóò bàjẹ́, ẹ̀ ní níyì mọ́nú ayé. Nǹkan táwọn bọ̀bọ̀ yìí sọ tó yẹ kó tọ̀sí ni, ó yẹ kí ẹ ṣàánú wọn ni. Wọ́n á rí á tún fídíò ṣe ni. Pàlájì o kábọ̀, torí ibi tí fídíò yẹn dé kò tóbi tágídìgbò ń dé. Orí àgídìgbò ni wọ́n wà, orí àgídìgbò ni wọ́n wà. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sáré fẹ́ pé ní táwọn fi ṣe bẹ́ẹ̀ nìyí, ó jẹ́ kó consider wọn. But ẹ̀mí tó irú ẹ̀mí tó gun Gabriel, irú ẹ̀mí tó gun Gabriel tí gbogbo yín ń pariwo, tẹ̀ ń ranjú, tẹ̀ ń ṣépè, tẹ̀ ń sọ tí ò dá yẹn, irú ẹ̀mí yẹn náà ti gun Alhaji Hamzat Oríyọmí rí. Ìjẹ́ èèyàn, ipò ọlá, ipò ọlá yẹn, mo sọ fún yín pé ó máa ń gun èèyàn, ó máa ń gun èèyàn, ó máa ń jẹ́ kéèyàn rí rẹ̀ nígbà míì. Ẹni tó lọ ń bá kọ́ mọ̀ ọ́n ṣe nìkan ni ó yege nínú ọkọ̀ yẹn. Mo ti sọ fún yín rí náà. Irú challenge tí máàní yìí rí, ó kàn jẹ́ pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ drag Oríyọmí gan lókè, but èmi fúnra mi, Adéyẹmí Ọlọ́fà, mo drag Alhaji Oríyọmí Hamzat. Mo ṣe fídíò tó mẹ́ta sí mẹ́rin lórí wọn. Kàfi kí wọ́n lọ wá foríjì, kí wọ́n lọ wá àwọn bẹ́sẹ̀, kí wọ́n bẹ̀ wọ́n. Tí wọ́n bá bẹ̀ wọ́n, àwọn ò ní mẹ́nu kò nínú ọ̀rọ̀ wọn láíláí. Fẹ́ni tó bá follow mi dáadáa. Ókè, wọ́n fa irun orí àwọn àfa yẹn, wọ́n disgrace wọn, wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n fa gbogbo orùngbọ̀n wọn, wọ́n bàjẹ́ àfa wọn, wọ́n báṣọ lọ́rùn wọn, wọ́n tún wá kámẹ́rà wọn, gbogbo ayé tí wàá rí wọn. Àwọn àfa tí wọ́n disgrace lọ́jọ́ yẹn, àwọn àfa tí wọ́n ba ayé wọn, tí wọ́n ba ìjẹ́ yẹn wọn jẹ́ lọ́jọ́ yẹn, àwọn náà ti bàjẹ́ ìyẹn àwọn àfa yẹn jẹ́ náà. Àwọn àfa tí wọ́n ba ìjẹ́ yẹn wọn jẹ́ lọ́jọ́ yẹn, àwọn àfa yẹn níyàwó, wọ́n sì ní ọmọ, wọ́n ní ẹbí, wọ́n ní ará, wọ́n ní family, wọ́n ní ìran náà. Wọn ò tún wá ṣe bẹ́ẹ̀ kí wọ́n hẹ̀ǹdí ẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún wá fa àwọn àfa yìí lọ́lọ́pàá lọ́wọ́. Ó Ó dà pé àwọn náà lọ padà lọ gba àwọn people ilẹ̀, but wọ́n fà wọ́n lé agbófinró lọ́wọ́. Lábẹ̀rẹ̀ sí ní jáde fún wọn, ó di fire to fire. Alhaji Oríyọmí, kí ló tẹ ríra yín? Mọ́ rọ̀fà àwàdà wà mọ̀ ń wádà àrọ́fà. Àdébì ní gbogbo ẹnikẹ́ni tí mi Ọlọ́run bá gbéga, tí bá gbéga, tó tí bá gbéga, tí ń rẹ̀ rẹ̀ ńlẹ̀, Ọlọ́run mi Ọlọ́run mọ̀ gbéga sí. Gbogbo ẹni tá a wá rẹ̀ ńlẹ̀ tó ń gbé rẹ̀ ga, Ọlọ́run lájàbọ̀. Wọ́n rí yín ni wọ́n pè yín náà. Mo wá jáde, mo ṣe fídíò pé àfi kí Alhaji Oríyọmí give apology. Mo ń fìdí inú, mo fi ń sọ fún gbogbo ayé tálájí Oríyọmí tí fídíò bá dọ́dọ̀ wọn. Alhaji Oríyọmí pé àwọn àfà yẹn náà, wọ́n pe àfà yẹn, wọ́n bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀. Àfà yẹn pè mí, àfà yẹn sọ fún mi pé Alhaji pé òun. Gbogbo bí àfà yẹn ṣe bọ́n ṣe pé, bọ́n ṣe pé Alhaji Oríyọmí, bí Alhaji Oríyọmí ṣe pè wọ́n, wàláhì súnmọ́bìláhì làzim, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo bọ́n ṣe pé, tọ́ ṣe bẹ́ẹ̀, tọ́ ṣe ní kó yọjú sáwọn, kó yọjú sáwọn, kó forí jà wọn, àwọn dẹ̀ fẹ́ bless ẹ̀. Gbogbo ẹ̀ ní máa yìí pè mí ló ṣàlàyé fún rẹ̀, send gbogbo VN ẹ̀ sí mi. Wọ́n ṣàtúnṣe náà, wọ́n ṣàtúnṣe. Nígbà tí mo ti gbọ́ pé wọ́n ṣàtúnṣe, mo ní láti ju case yẹn lẹ̀. Ìyẹn ti lọ nìyẹn. Ọlá pé wọ́n mọ iye oríire. Ẹ lè expect pé kí wọ́n ṣe jáde yẹn, wọ́n ṣe ríbi tí Pastor Gabriel lack sí, káwọn náà dẹ̀ kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fire, kọ́ bẹ̀rẹ̀ sí ní face, kọ́ bẹ̀rẹ̀ sí ní fire Gabriel báyẹn. Wọn ò lè ṣe bẹ́ẹ̀ because ipò ọlá ti gun àwọn náà rí, ipò ọlá ti gun àwọn èèyàn àwọn náà rí. Àwa kan dẹ̀ drag wọn, àwa kan a drag wọn. Lẹ́yìn ìgbà tá a drag wọn yẹn, wọn ò jẹ́ wọ́n sáré gbéra wọn padà, wọ́n sáré ríra wọn, wọ́n sáré ríra, wọ́n sáré compose ara wọn padà. Ìjẹ́ yẹn sáré kúrò lára wọn. Àwọn náà ti padà realize mistake àwọn, bí Gabriel náà ṣe realize mistake ẹ̀. Alhaji Oríyọmí sáré realize mistake, wọ́n dẹ̀ pé àwọn people yẹn, wọ́n dẹ̀ bẹ̀ wọ́n. Ọ̀rọ̀ yẹn, case yẹn dẹ̀, ó dẹ̀ die down láti gbà yẹn. Ṣe bí èèyàn nìyẹn. Ẹni kó jáde kó tọrọ àforíjì, ó jáde ó tọrọ àforíjì. Ẹni kó ṣe ní message, ó ṣe ní message, ẹlẹ́gbàá ní message. Ẹni kó ṣe ní voice, ó ṣe. Kí ni tí ẹ tún fẹ́? Nígbà tí Ìgbòho, olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ, nígbà tó jáde tó bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, ẹ̀yin Yorùbá yìí náà, ẹ̀yin olórí bú, ẹ̀yin onítànàdí, ẹ̀yin onílara òfò, ẹ̀yin náà lẹ dìde, ẹ̀yin náà lẹ wà nídìí mọ́ ṣe lọ bá olóyè Sunday Igboho, wọ́n ṣe ba ilé ẹ̀jẹ̀ lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì wọ́n ṣe lọ ká mọ́lé tí wọ́n pààyàn sílé ẹ̀. Ẹ̀yin Yorùbá yìí náà lẹ gbàbọ̀dè fún, ẹ̀yin yìí náà ní, ẹ̀yin náà lẹ gbàbọ̀dè fún, ẹ̀yin lẹ sọ nítorí ọmọ Yorùbá ló ṣe ṣẹ̀wọ̀n. Ẹ̀yin náà sọ, ẹ̀yin lẹ sọ dẹni tíjọba ń lé kiri. Ẹ̀yin lẹ tì í, ẹ̀yin lẹ tì í pé nìṣó nìṣó, a wà lẹ́yìn ẹ. Ẹ̀yin náà lẹ tún padà, ẹ̀yin náà lẹ tún padà fi láyé lé lọ́wọ́, ẹ̀yin lẹ tún padà mú gbogbo bí ayé ó ṣe mú. Ẹ̀yin náà lẹ sọ fúnjọba, ẹ̀yin lẹ sọ dẹni tí ò lè wọlú bá bá rẹ̀ dé ní bó ṣe fẹ́ mọ́. Ẹ̀yin Yorùbá yìí náà ni o. Yorùbá, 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 ìyà ń jẹ gbogbo wa ń sìn, gbogbo wa mu gàrí ẹ̀ ń sìn, gbogbo wa mu gàrí ẹ̀ tààrà sìn. Ṣé nígbà táwa kan jáde nígbà yẹn tá à ń pariwo Yorùbá Nation, ẹ yá lọ, ẹ já gba Yorùbá Nation, ẹ̀yin kan lẹ̀ ń gbé wá ṣépè. Nígbà tí gbogbo wa mu gàrí ẹ̀ tí bàbá Tinubu débẹ̀ sí, ṣe bójú gbogbo wa náà ló ṣe já? Ẹ̀yin Yorùbá yìí náà ní olórí ibú ló pọ̀ nù wa, olórí rí ò pọ̀ nù wa. Mo kọrin kan ní record mi kan, mo kọ orin kan nínú record mi kan. Nínú record yẹn, mo pe title ẹ̀ ní Glory. Mo lémi ni mo ní glory, àwọn ọ̀tá mi ló ní story. Èmi ni mo ní glory, àwọn ọ̀tá mi ló ní story. Olófo ló ń bínú ológo, ọ̀tá lèmi wá gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń yí náà yẹn wálẹ̀, ẹ lọ lọ́hùn tún yí sókè. Àlékún ẹ̀yin lẹ́jọ́ sí wa, ayé yín ò ní dá. Mo wá ń sọ nínú record yẹn, mò ń bọ̀, mo wá sọ débì kan, mo ní ẹgbọ́n náà, mo ní ẹ jọ̀wọ́, kíní kan kò yé mi, kíni tó fẹ́ rí gbà níbẹ̀? Níbi kò bà tènìyàn jẹ́, kò dínà mọ́ lọ síwájú. Ọ̀rọ̀ rẹ̀ ò tẹnu yín dáde rí, àfẹ́yí tó lè mú ní dákú. Ẹnìkan ò tara yín láàrí, àyàfi kẹ́ẹ̀tù pa wọn lẹ́kún. Tẹ́ bá tún rẹ́ni tó ń tiraka láti gàkàbà oríire.
Wàá tún lo gbogbo agbára tó ní láti fọmọ lọ́mọ wálẹ̀. Kí ló dé tẹ̀ ń bínú orí, tẹ̀ ń díṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Mo ní bẹ́ẹ̀ ṣe ń fẹnu bà tèmi jẹ́ o, Ládéyẹmí lọ síwájú. Bẹ́ẹ̀ ṣe ń sáré kí n má jọba, ìwọ gan ò ní ìdọ̀rẹ́ ọba. Ó ṣọ̀tẹ̀ ó láṣọ lára o, gbogbo ẹgbẹ́ yín náà ti kọ́lé. Mo lẹ́ni tẹ́ ń dìtẹ̀ ó ti kọ́lé, lọ́dún tó kọjá ló tún lọ àmọ́tò. Ẹni tẹ́ ń dìtẹ̀ ó ti ríṣẹ́ o, lọ́dún tó kọjá ló tún lọ Mọ́kà. Ẹ jẹ́ paná tẹ̀ kẹ́ lọ jáwọ́, ẹ má fi tiyín kó bọ́mọ lọ́mọ. Olófo tó ń bínú ológo o, ayé eyín ò ní dá. Bí mo ṣe sọ nínú KZ yẹn nìyẹn. Kí ló dé tá a máa bínú ara wa? Gabriel ṣe mistake, ó dẹ̀ realize pé òun ṣe mistake. Nígbà tó dẹ̀ ti mọ̀ báyìí, tó ti realize mistake, ẹ jẹ́ á foríjì, ẹ jẹ́ á mẹ́nu kúrò ńbẹ̀, ẹ jẹ́ á move on. Ẹ̀yin blogger kan yarí pé ẹ̀ ní gbẹ́nu kú o, ẹ láfi kẹ́ ẹ jábọ́, ẹ láfi kẹ́ ẹ ba tiẹ̀ jẹ́. Ọmọ tí yín náà ò ní ga, ọmọ tí yín náà ò ní jẹ́ èèyàn, ayé ò ní ṣe ọmọ tí yín náà lólókìkí. Ọlọ́run ò ní ṣàwọn ọmọ tí yín náà lọ́mọ tá yóò máa wárí fún. Ẹ jẹ́ lọ jáwọ́, ẹ jẹ́ ká kúrò níbi ọ̀tẹ̀ àwa Yorùbá, ẹ jẹ́ ká kúrò níbi máa gbé ṣubú, ẹ jẹ́ ká kúrò níbi pé máa ba ọmọlúwàbí ẹ̀ jẹ́, ẹ jẹ́ ká kúrò níbi ọ̀tẹ̀, ẹ jẹ́ ká kúrò níbi wípé máa gbaṣọ yìí lára ẹ̀, ẹ jẹ́ ká kúrò níbi pé máa tújọ ẹ̀, ẹ jẹ́ ká kúrò níbi pé máa sọ́dọ̀ ẹni táyé ò ní fẹ́ mọ́, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Tó o bá ṣe, kí ni tó o fẹ́ gbà ńbẹ̀? Irú ẹ̀san Ọlọ́run fẹ́ san ẹ́ bẹ̀? Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Mo wá padà sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ mú Muyideen, tẹ́ ẹ mú sábẹ́, nítorí pé mo sọ fún yín lórí prógráàmù mi níjẹta àbíjọ́ wo, mo ní ó ní ntájá rí tajá fi ń gbó, ajá kì í dédé gbó lẹ́kùnlé bàbá tèmi èèwọ̀ òrìṣà. Mo ló ní ó wà lẹ́ni, ó lẹ́ni tó wà lábẹ́ òrò tó rò yẹn fi ń ké. Mo sọ fún yín, mo ló ní àwọn tí wọ́n ń sponsor bọ̀bọ̀ yìí, àwọn kan ni wọ́n tì lẹ́yìn, àwọn kan ni wọ́n ṣe alágbàtẹrù ẹ̀ wípé má worry, a máa gbé ẹ jáde. Àwọn kan ni wọ́n wá òṣùká fún Muyideen, àwọn kan ni wọ́n wá abọ́ fún o. Ẹ má jẹ́ àtàrà wa, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀. Tó o bá fẹ́ ṣe aláàárù, tó o bá fẹ́ gbàárù nínú ọjà, wọ́n register o. Nínú ọjà Gbági bó ṣe tóbi tó yẹn, àwọn aláàárù bẹ̀, gbogbo ayé ló dá wọn mọ̀, wọ́n register, wọ́n forúkọ lẹ̀. Ibo ni Muyideen forúkọ lẹ̀ sí ní ọjọ́ kan yẹn náà tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ alábàárò? Àwọn kan ló wá òṣùká fún, àwọn kan náà ló dẹ̀ fún lábọ́. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn kan ló mú débi tó dé láàrin ọjà yẹn. Àwọn kan nínú wọn náà lẹni tó gbé kámẹ́rà, nínú wọn lẹni tó ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé náà, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ẹ̀yin kan yìí náà lẹ lọ sí lẹ lọ ṣé Muyideen ní fóònù gidi lọ́wọ́ bèlè pé yóò wá sórí media? Ẹ̀yin kan yìí náà lẹ sáré gbé fóònù lé lọ́wọ́. Kí lẹ fẹ́ gbà nínú káyé Gabriel ó bàjẹ́? Kí lẹ fẹ́ gbà nínú kí Gabriel ó ṣubú? Nínú kí lẹ fẹ́ gbà nínú kí Gabriel ó mọ́ gòkè mọ́? Kí lẹ fẹ́ gbà nínú kíjọ rẹ̀ ó tú? Kí lẹ fẹ́ gbà nínú kí gbogbo àwọn aláàánú rẹ̀ ó kẹ̀yìn sí? Kí ni géèmì ẹ? Ẹ̀yin kan yìí náà lẹ́lẹ́ open TikTok fún Muyideen, kò mọ̀ ń pa rẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin kan yìí náà lẹ́lẹ́ open Facebook page fún Muyideen, Muyideen ò mọ̀ ń pa rẹ̀ nítorí kò lọ léèwé. Ṣe bẹ́yìn kan lẹ́ ń operate ẹ̀ fún? Ẹ̀yin kan lẹ́ bá a ṣe náà. Kí lẹ fẹ́ gbà nínú kí ayé mánì yóò bàjẹ́? Kò sí ní tẹ́ fẹ́ gbà níbẹ̀. Èèyàn lẹ́yìn náà, kò sẹ́ni tí èèyàn ò tí ì jẹ́ èèyàn ò lè gbé náà. Èèyàn lẹ́yìn náà náà. Kí ló dé tó yẹ sí pé ibi kí ẹ bá yẹ ọmọ ọlọ́mọdé lẹ́yìn wà? Kí ló dé tó yẹ pé ibi kí ẹ jáyàn bọ́ lẹ́yìn wà? Ẹ̀yin náà lẹ sọ fún Muyideen, ẹ̀yin lẹ ní kó lọ pariwo lórí afẹ́fẹ́, kó lọ pariwo, kó lọ sọ fún gbogbo ayé pé Gabriel ti ń threaten òun o, ó ti fẹ́ gbẹ̀mí òun o, ó ti fẹ́ pa òun o, ó ti ń lépa àwọn. Ẹ̀yin náà lẹ sọ sí lẹ́nu, ẹ̀yin olórí burúkú yìí náà. Kí lè ń ṣe báyẹn fún? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ fún náà. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ fún náà. Ẹ dẹ̀ mọ̀ pé bọ́bọ́ yẹn ò kàwé.
Bọ́bọ́ yẹn ò ní làákàyè tó báyìí. Ó ní làákàyè, ó gbọ́n o, àmọ́ gbogbo ọgbọ́n tiẹ̀ lẹ́yìn kó ta pool, kó ta bàbá jẹ̀bú, kó dẹ̀ mutí, kó fa sìgá, kó ṣe fàájì lábẹ́ bridge. Òun ò ní làákàyè kan tó pọ̀ tó báyìí. Ẹ̀yin lẹ́ ń toast brain ẹ̀, ẹ̀yin lẹ́ ń toast brain ẹ̀. Tó máa sọ, ẹ̀yin lẹ́ ń sọ sí lẹ́nu náà. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ó dáná tí Gabriel bá ṣubú, àbí tó bá jábọ̀, àbí tó bá parẹ́, ṣá fẹ́ gbé ẹ̀yin sípò ẹ̀ ni? Àbọ̀ fẹ́ gbé ọmọ yín sípò ẹ̀ ni? Wọ́n fẹ́ gbé ìyàwó yín sípò ìyàwó ẹ̀? Tó fẹ́ gbé yín sí orí gàrí àga tó wà yẹn ni? Ṣẹ́yìn náà fẹ́ máa ṣe bó ṣe ń ṣe yẹn ni? Kí lẹ fẹ́ gbànú kẹ́ bá tiẹ̀ jẹ́? Ẹ jẹ́ kájọ lo làákàyè ra wa, kájọ ronú náà. Ẹ jẹ́ kájọ ronú. Ó kàn dùn mí fún Bọ́lá Muyideen yìí, ó dùn mí fún ní pé àwọn èèyàn fi ń pawó ni. Wọ́n fẹ́ fi pawó, wọ́n fẹ́ fi boost page yẹn, wọ́n fẹ́ fi monetize page yẹn ni. Kódẹ̀ tó bá monetize page yẹn máa lára kówó tó dọ́wọ́ ẹ̀, ọwọ́ wọn lówó máa dé kó tó dọ́wọ́ tiẹ̀. Àwọn náà máa bá control ẹ̀ because kò mọ̀wé, kò lè fìdí ìgò, kò lè fi kọ́wó náà. Àwọn ni wọ́n bá náà máa ṣe kí ni, ọ̀run náà máa bá ọ̀nà máa bá operate ẹ̀. Ibi tí wọ́n bá ní kó sọ náà ló máa sọ, tí wọ́n bá ní kó wí ló máa wí náà. Kò mọ tó lè tẹ̀ lórí fóònù náà. Tó bá mọ tó lè tẹ̀ lórí fóònù, kò mọ̀ ju tọ́nà sọ́bẹ̀ yẹn, kó pé èèyàn, kó end ẹ̀, kó send message. Ó lè má lè send message gan, nítorí tẹ́ ẹ bá gbàgbé, nínú first ìgbà tí Àgbàlá Gabriel kọ́kọ́ bá pàdé, ó sọ nínú go slow yẹn, ó lọ́mọ ẹrú lòun. Ó ní bàbá àwọn ò kàwé, ìyá àwọn ò kà. Ó ní ìyá àwọn divorce màmá àwọn, òun ló sọ òun dọmọ títì. Ẹ má gbàgbé o, ó ní ogun ìdílé òun ló bá òun débi tóun dé yẹn. Ẹ sọ fún mi, ẹni tó sọ pé ogun ìdílé bá òun dí ẹ̀gbẹ́ títì, ṣé ńgbà tó wá post ẹ̀ kó ti ráàánú gbà, ṣógun ìdílé yẹn ti padà ní? Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kájọ lo làákàyè náà? Ṣé ogun ìdílé tí ó bá tó jókòó ti Muyideen, tó gbé àpótí ti Muyideen lẹ́gbẹ̀ẹ́ títì, tó fi ń ta car charger, àbí bí car charger náà ni tó fi ń ta, tó fi ń wà kísà, tóun náà mọ̀ pálákísà lòun, níjọ́ tí wọ́n wá announce ẹ̀ pé ó dolóríire, ṣógun ìdílé yẹn ti padà? Ṣé gbogbo ẹ̀yin ayé ò mọ̀ pé níjọ́ tí wọ́n bá ti sọ fáyé pé lórí oríire ẹ ti ń bọ̀ báyìí, ó gbọ́dọ̀ sùn mọ́? Níjọ́ tí o bá ti lè flash ayé ipe oríire ẹ ti ń bọ̀ bá táyé ti lè fẹ́ fi hàn báyìí, níjọ́ yẹn ló gbọ́dọ̀ kún fún àdúrà. Ìgbà àsìkò ìgbà yẹn ló gbọ́dọ̀ mọ jẹ oríṣiríṣi nǹkan, ló gbọ́dọ̀ mọ sáré pé kó má pa ẹ́. Àwọn arógo bògo jẹ́ pọ̀ gan. Àwọn tí wọ́n rí ògo Muyideen láti kékeré, tí wọ́n da owó bò ó, tí wọn ò jẹ́ kí ògo rẹ̀ ó gbérí títí tó fi déjọ́ tí Àgbàlá Gabriel bá pàdé, ṣé àwọn people yẹn ti padà lẹ́yìn ẹ̀ ní? Ṣé wọ́n ti kú tán dílé wọn ni? Ẹ bá mi bí, ṣé wọ́n ti kú tán nínú ìdílé ẹ̀ ni? Wọ́n sì wà ń bẹ̀, wọ́n sì gbapò títì, but gbogbo à ń yá àwẹ̀ fún àṣìgbà Àgbàlá Gabriel, ó fẹ́ fi build ẹ̀ ni. Ẹ mọ̀ wípé inú àwọn mistake tó ṣe ní pé, ẹ mọ̀ pé tá a bá mú igi gbígbẹ, tí a bá fẹ́ ṣẹ́ igi gbígbẹ, igi gbígbẹ yẹn máa kán. In fact, ẹni tó fẹ́ ṣẹ́ igi gbígbẹ yẹn, tí ò bá ṣọ́ra, ó lè gún lọ́wọ́. Mistake tí Àgbàlá Gabriel ṣe ni wípé ó mú igi gbígbẹ dání tó jẹ́ Muyideen, ó wá fẹ́ fi tipátipá tí gbogbo agbára ìjẹ́wọ̀lì tó ní, ó fẹ́ fi ṣe kí ni, ó fẹ́ fi tẹ igi yẹn. Igi yẹn wá kán. Kíkán tí igi yẹn kán, ó wá gún Gabriel gẹ́gẹ́ fúnra rẹ̀. Igi yẹn wá gún lọ́wọ́. Òun ló fa gbogbo eléyìí o, òun ló fa gbogbo eléyìí. Wa ma yazakar illa ulul albab. Lórí péèjì tèmi bí báyìí, ìlàkàì, ẹ tó bá ní làákàyè ni mò ń bá sọ̀rọ̀. Mi ń bẹ́ni tí ò ní làákàyè sọ̀rọ̀ o. Ẹ wo àpèjúwe tí mo mú wá o. Mo ní Muyideen ó dà gẹ́gẹ́ bí igi tó ti gbẹ, igi tó ti gbẹ téèyàn wá fẹ́ kán, ó wá fẹ́ fi by force kan. Tó bá fi by force kán igi yẹn, tó o bá ṣọ́ra, igi yẹn máa ṣe ẹ́ ní jàmbá, ó lè ya ẹ lọ́wọ́, ó lè gún ẹ lọ́wọ́. Mo ní Gabriel ó fẹ́ fi tipátipá tẹ igi yẹn, igi Muyideen, pé kó tẹ̀ síbi tí òun fẹ́, ló jẹ́ kí igi yẹn kán, ó wá gún òun náà lọ́wọ́. Òun ló fà á tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀ sí Gabriel.
Òun ò mọ̀ wípé irú igi yẹn, ó jẹ́ kéèyàn ó tì í bọnú omi ni. Èyí wàá mọ̀ rẹ́, èyí ó rẹ́ fúnú omi, èyí ó rẹ́ sínú omi yẹn fáì mọ́ yóò ṣù. Èyí wàá lọ máa wo igi yẹn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣó ti ń tẹ̀ díẹ̀díẹ̀, ṣó ti ń tẹ̀ díẹ̀díẹ̀. Á lọ máa wo igi yẹn díẹ̀ díẹ̀, ṣó ti ń tẹ̀ díẹ̀díẹ̀, ṣó ti ń tẹ̀ díẹ̀díẹ̀, ṣó ti ń tẹ̀ díẹ̀díẹ̀. Tó ní ó lè ṣe bẹ́ẹ̀ fọ́dún kan, ọdún 2, kí igi yẹn má ti submit, àmọ́ yóò padà submit. Mistake tí Gabriel ṣe nìyẹn, ó dẹ̀ ti rí, àwọn náà ti rí ń sìn. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣí page fún Muyideen, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣí TikTok fún, wàlhakibatu lil muttaqin, wàláhil azim, ẹ̀yin náà rí tí ó padà gbẹ̀yìn gbogbo yín, because ilé ta bá fi irọ́ mọ́, wàláhì atẹ́gùn ló máa àbí bá náà ṣe máa ń pòwe yẹn náà. Ilé ẹ ilé mo ó dàgbé, mo sì gbà pé ilé tá a bá fi irọ́ mọ́ yóò wó gbẹ̀yìn ni. Ilé tá a bá fi ète, ilé tá a bá fi ẹ̀gàn, ọ̀tẹ̀, ìlara, ìmọ̀tara ẹni nìkan, èròǹgbà ká gbẹ́ nìkan ṣubú, èrò gbogbo oríire tí yẹn bá ṣe láyé, tó bá yẹ kó bá tèèyàn jẹ́ tó fi gòkè yẹn ni, oríire yẹn ò ní tọ́jọ́. Ẹ bá mi sọ fún Muyideen pé oríire tó bá fẹ́ ṣe lórí mídíà, tó bá yẹ kó wá fẹ́ gbé Gabriel ṣubú pé kóun fi lè gòkè ni, wàláì oríire yẹn ò lè tọ́jọ́. Wàlá akibatu lil muttaqin, oríire yẹn ò lè pẹ́, ó máa tó, ó máa parẹ́. Tó bá fẹ́ gun òkè, tí ẹ bá deliver message fún Muyideen pé tó bá fẹ́ gun òkè, tó dẹ̀ fẹ́ rí òkè yẹn gùn, kó wá ìyọ́nú Gabriel, kó settle down pẹ̀lú ẹ̀. Àní dandan kó gbé ọ̀dọ̀ ẹ̀ mọ́, àní dandan kó wà lákàtà ẹ̀ mọ́, àmọ́ kó rí i pé òun tó àárín yẹn ṣe, kí everything balance, kí everything wà òkè. Ẹ bá mi sọ fún Muyideen àwọn tí wọ́n ń fún ẹ lóṣù ká, àwọn tí wọ́n mú ẹ lọ́nú ọjà, àwọn tí wọ́n ṣe fídíò fún ẹ, àwọn tí wọ́n open TikTok fún ẹ, àwọn tí wọ́n open Facebook fún ẹ, wọn ò ṣe ẹ́ lóore o, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Wọn ò ṣe ẹ́ lóore o, wọ́n fẹ́ kó o parun ni o. Wọn ò fi ẹ́ lóore o, wọ́n fẹ́ kó o ṣubú ni o. Wọn ò ṣe ẹ́ lóore o, wọ́n fẹ́ ká burú ó ṣe ẹ́ ni o. Nítorí pé kí ni? Ogun ìdílé kì í tètè padà lẹ́yìn èèyàn o, wọ́n máa ń dẹ́ èèyàn mú ni o. Tó bá ṣe yàrá yòlò tó rí bẹ́ẹ̀ fún ẹ, ọmọ fọpọlọ ṣé o. Àwọn tí wọ́n fẹ́ kó o parẹ́ ò tí ì padà lẹ́yìn ẹ o. Ó sọ nínú fídíò kan, ẹ mọ́ gbàgbé, nínú fídíò kan níjọ́ tí wọ́n parí ilé fún Muyideen, ẹ lọ wo fídíò yẹn, mi ò fẹ́ máa gbé fídíò wá sórí program mi. Ẹ lọ wo ọjọ́ tí wọ́n gbé Muyideen lọ sí ilé tí wọ́n kọ́ fún, tí Àgbàlá Gabriel mú dénú ilé yẹn. Muyideen sọ ọ̀rọ̀ kan, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ṣe ṣì wà pẹ̀lú mi. Ẹ dákun, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ bá mi comment, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń gbọ́ mi. Ẹ bá mi comment kí n mọ̀ pé ẹ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ní ọjọ́ tí wọ́n mú Muyideen dé ilé tí wọ́n kọ́ fún, Muyideen sọ ọ̀rọ̀ kan. Kí ni ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ yẹn? Ó ní, ha, ìran bàbá mi ò kọ́lé rí, ìyá mi ò kọ́lé tó fi kú, àṣepé mi náà kọ́lé láyé. Ẹ̀wù kọ́límọ̀ yẹn, ẹ dìímú, ọ̀rọ̀ ni o. Nígbà tí wọ́n mú dórí bẹ́ẹ̀dì tí wọ́n tẹ́ sínú ilé fún, ó ń sọ wípé Bùrọ̀dá Lukman, mi ní wáyé tì, I love you so much. Ó ń sọ nínú ilé yẹn nígbà tó ń sùn sórí bẹ́ẹ̀dì, ó ní, ha, àṣé mi náà ó padà sùn bẹ́ẹ̀dì láyé mi, èmi náà sórí mátíráàsì. Wọ́n tún tan náà sólà fún Muyideen ní, ha, àṣé mi náà ó padà tọ́nà sùn, èmi náà padà dẹni tí ó rí ilé sùn láyé òun, àṣé ní táwọn òbí òun ò lè ṣe, àṣé òun máa ṣe láyé. Wọ́n gbé plasma sínú ilé Muyideen. Muyideen ní wò ó, tún sọ̀rọ̀, ó ní, ha, àṣé mi náà wo plasma láyé mi, àṣé mo lè ṣoríire, àṣé òun lè ṣọ, àṣé ayé òun lè padà rí báyìí. Ntí bàbá àwọn ò ṣe láyé, ntí ìyá àwọn ò ṣe láyé, ntẹ́bí òun gbogbo ò ṣe, òun wá tí òun wá fi ògo fọ́lọ́hun. Ó mọ̀ kọrin yìn, ó mọ̀ kọrin ọpẹ́ lọ́jọ́ yẹn. Ṣé ẹ mọ̀ pé oríire ò easy láti ṣe ni? Ṣé ẹ̀ ń wáìn mi ni? Ọlọ́run fúnra rẹ̀ Ó ní tí n bá ṣoore fún ọ ní mo dé ẹni. Mo fẹ́ wo bó ṣe fẹ́ appreciate oore yẹn sí. Ọlọ́run ní ma yaf'alu Allahu bi asabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Ọlọ́run ní kí ni mo fẹ́ fìyà jẹ fún? Kí ni mo fẹ́ bà tiẹ̀ jẹ́ fún? Kí ni mo fẹ́ gbé ẹ ṣubú fún? Oore tí mo ṣe fẹ́, kí ni mo fẹ́ gbà ẹ lọ́wọ́ ẹ fún? Lópin ìgbà tí o bá ti lè ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Wa kana Allahu shakiran alima. Lópin ìgbà tí mo ṣe oore fún ẹ tó dẹ appreciate pé mi Ọlọ́run ni mo ṣe fún ẹ yẹn, Ọlọ́run ní kí ni mo fẹ́ pa ẹ́ lẹ́kún fún? Muyideen ò appreciate oore Ọlọ́run, kò appreciate oore Ọlọ́run. Ẹ̀jẹ̀ tó wà nínú blood ẹ̀ ni mo fi sọ pé ẹ̀yin tí ẹ open page fún, ẹ sì níṣẹ́ tó pọ̀ láti ṣe. Àjẹ́bẹ̀ ẹ máa padà gbéra yín ṣépè gbẹ̀yìn ni. Ẹ̀yin tẹ́ ẹ open TikTok fún, ìgbìyànjú pọ̀ tẹ́ ẹ máa ṣe lára Muyideen. Àjẹ́bẹ̀ ojú wa ò ní fọ́, etí wa ò ní di, ẹ máa padà gbéra yín ṣépè gbẹ̀yìn ni. Ẹ̀yin tẹ́ ẹ fi òṣùkálẹ̀ lórí, tẹ́ ẹ gbé abọ́lé lórí, tẹ́ ẹ gbé kámẹ́rà, tẹ́ ẹ lè open page lórí ẹ̀, tẹ́ ẹ dúró ní dúró alá, tẹ́ ẹ dúró ní dúró alábàárò rẹ̀ ń sìn, tẹ́ ẹ dúró ní dúró ẹ̀pà rẹ̀ ń sìn, tẹ́ ẹ bá múra, tí ẹ ò bá múra, tí ẹ ò bá múra dáadáa, wàláhì ẹ máa padà gbéra yín ṣépè gbẹ̀yìn ni. Muyideen náà padà gbé yín ṣépè gbẹ̀yìn ni. Ọlọ́run ò ní pa gbogbo wa, kò ní fàìsàn ṣe wá. Nítorí pé kí ni, tí èèyàn bá fẹ́ ṣoríire láyé àkàbà ọ̀la, èèyàn ò lè dágùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé abọ́lé lórí sìn, tẹ́ ẹ open page fún, gbogbo ẹ̀yin tó yá sí pé ẹ open TikTok fún, gbogbo ẹ̀yin tẹ́ ẹ open Facebook page fún sìn, nígbà tí Muyideen wà lẹ́gbẹ̀ẹ́ títì, ibo ni yálàyà yín wà? Ibo ni baba ńlá baba yín wà? Ṣé bẹ́ẹ̀ nìkan ló jẹ́ onísábàbí tí Muyideen fi dẹni àgbáyé lónìí? Ẹni tó wá jẹ́ onísábàbí ẹ̀ yẹn, ká tó ṣe mistake lẹ́yìn wá fẹ́ ba tiẹ̀ jẹ́, òun lè fẹ́ gbé ṣubú, ẹ fẹ́ ní ó parun. Èèyàn kì í gbàgbé onísábàbí. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí báyìí, ọlọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀, mi ò bẹ́ni tí ò lọ́pọlọ sọ̀rọ̀. Ẹni tó fẹ́ gun àkàbà, ó wá gbìyànjú, ó gbé àkàbà yẹn sára lé, ó fẹ́ lọ kanlé lókè ni o, ó fẹ́ lọ tún nǹkan ṣe lókè ni. Àbí kí n tiẹ̀ fi sọ wípé ok, kí n kọ́ mú example yẹn wá. Ó wá gbé àkàbà yẹn, ó wá gùn tán. Nígbà tó wá gun àkàbà yẹn dókè tán, ó wá fọwọ́ ara ẹ̀ yí àkàbà yẹn, ó gbé àkàbà yẹn ṣubú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá fẹ́ sọ̀kalẹ̀, báwo ló ṣe fẹ́ sọ̀kalẹ̀ padà? Ẹni tó gun èèyàn, ó gun èèyàn gun àkàbà kí gbogbo ayé ó rí mi. Èèyàn kan ló gùn, ló fi gun, ló gun èèyàn kan ló fi di ẹni tó dókè táyé fi rí pé ta lélẹ́yìí. Àkàbà ẹnìkan ló gùn, ẹsẹ̀ ẹnìkan ló gùn, èjìká ẹnìkan ló dúró sí, tí gbogbo ayé fi wá dẹni tí ń wò ó, gbogbo ayé tí wá dẹni tó ń rí. Wọ́n wá ṣe láàánú, wọ́n wá ṣe lóore. Ṣé kò mọ̀ pé Gabriel ní spirit ńlá ń bẹ lára ẹ̀ ni? Ṣé kò mọ̀ pé Gabriel yẹn gangan, òun gangan ní magnet oríire ń bẹ lára ẹ̀? Tí ò bá sí oríire láyé èèyàn, kó o pariwo lórí social media dọ̀la, àwọn èèyàn ní ṣàánú ẹni yẹn. Ṣé kò mọ̀ pé Gabriel gangan gangan, òun gangan ní spirit oríire ń bẹ lára ẹ̀? Mọ́ntàṣà bá àbí àlùlífàlà yẹ̀fùlàhà tí olóríire gẹ́gẹ́ ní Gabriel fún rẹ̀. Bẹ́ẹ̀ bá gbólórí ibú rìn, á sórí ibú ni. Bẹ́ẹ̀ bá gbólórí ire rìn, ó máa sórí ire ni. Ọlá pé Gabriel gan jẹ́ olóríire fún rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Mo fọlọ́n bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share program yìí. Ẹjọ́ dọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n bá ṣí page, tán bá ṣí TikTok, tán bá ṣí, ẹjọ́ dọ́dọ̀ ẹ̀, ẹjọ́ dọ́dọ̀ Gabriel gan fún rẹ̀. Ẹ bá mi ṣí dọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n, àwọn bloggers tán àwọn ò ní gbà fi káwọn báyé Gabriel jẹ́. Ẹ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ wọn. Mo fọlọ́n bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ dáhùn torí Ọlọ́run. Ẹni tó gun àkàbà ọ̀la, ó wá dé òkè tán, ó wá lóun fẹ́ yí àkàbà ọ̀la yẹn, because ó ti gbàgbé pé òun ò lè ní problem lókè yẹn. Ó ti gbàgbé pé òkè tóun gùn yẹn, òun ò lè pàdé sálámọ́, òun ò lè ní problem bẹ́ẹ̀. Ó wá mú àkàbà tó gùn gun òkè yẹn, ó wá yí àkàbà yẹn, àkàbà yẹn wá ṣubú. Nígbà tó bá wá pàdé problem lókè ibi tó wà yẹn, ẹjọ́ àkàbà wo ló fẹ́ gùn tó fẹ́ fi sọ̀kalẹ̀ padà? Ìsàlẹ̀ ló dẹ̀ gbọ́dọ̀ padà sí i.
Àmọ́ ti bà yá àkàbà yẹn jẹ́, ó ti gbé àkàbà yẹn lulẹ̀. Níjọ́ tó bá pàdé problem lókè yẹn, òkè ibi tó lòun gùn lọ yẹn, àkàbà wo ló fẹ́ tọ̀ tó fẹ́ fi sọ̀kalẹ̀ padà? Tí ò bá lọ rí problem, ó máa jábọ́, ó dẹ̀ máa kú dànù. Kí ló dé? Ẹ bá mi sọ fún Muyideen. Ẹni Gabriel ò ní kó má lọ, gbogbo ayé ò ní kó má lọ, kó fi ìdùnnú àtayọ̀ kó fi lọ, kó fi ìdùnnú àtayọ̀ kó fi lọ, kó má jẹ́ kí wọ́n ti òun pa, kó má jẹ́ kí wọ́n bà tòun jẹ́. Àwọn tí wọ́n ń tì yìí, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Àwọn tí wọ́n rí òpù péjì tí wọ́n òpù tí wọ́n ní kó máa sọ̀rọ̀ sí lẹ́nu yìí, wọn ò fẹ́re fún un. Àwọn yẹn fẹ́ fi pawó ni, wọ́n fẹ́ fi monetize page wọn ni, wọ́n fẹ́ fi boost page ni. Tó bá yá, wọ́n máa gba page yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá yá, wọ́n máa snatch page yẹn mọ́ ọ lọ́wọ́ náà. Ẹ bá mi sọ fún bọ̀bọ̀ tí ó kàwé yẹn, ẹ bá mi sọ fún bọ̀bọ̀ tí ò jáde yẹn. Àwa ti jáde, ó mọ iye country tí mo ti lọ ni. A ti jáde, a ti mọ tó ń sọ nínú ayé. Ẹ sọ fún Gabriel, lórí social media tá a wà yìí, fíìmù gidi mọ̀ ni. Ogun orí social media ó mọ̀ jogun ìdílé lọ. Mo sọ fún ẹnìkan lánàá àbíjẹta, mo ní this social media is like one word, ayé kan ní social media. Ọ̀tọ̀ ní ilé ayé, ọ̀tọ̀ ní ilé ayé gangan, ọ̀tọ̀ wá ní ayé social media. Social media gan, odidi ayé kan ni. Muyideen, o mọ̀wé, o lè kọ́, o lè kà. Àwọn tí wọ́n open page fún ẹ, àwọn tí wọ́n open TikTok fún ẹ, wọ́n máa fàyè hàn ẹ́. They are going to learn you lesson. Wọ́n á já ẹ tán, wọ́n á jẹ́ kó mọ̀ kò sóore ọ̀fẹ́ lórí social media. Ṣé o mọ̀ pé kò sóore ọ̀fẹ́ lórí social media ni? Fìkan gbà kan lọ́wọ́ social media, fìkan gbà kan ni o. Ẹ̀yin tèmi, ẹ jọ, ohun mi kì í sọ̀rọ̀, ohun mi kì í jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ọ̀nà fún mi ò jẹ́. Èèyàn kì í fojú olóore gúngi. Èèyàn kì í ṣe kí ni, kò kì í fojú olóore, kò kì í fi gúngi o. Olóore ẹ lè ṣe mistake, olóore ẹ lè ṣe n tó dùn ẹ́. Má sọ pé n tó kàn lẹ́yìn náà ni kò bá tiẹ̀ jẹ́, kò parun. Ìwọ rí oore lára ẹ̀, àwọn kan ni wọ́n ti ń rí oore lára Gabriel kí wọ́n tó dé. Ìwọ dẹ̀ tún dé nìyẹn. Má jẹ́ kí ọlá mánìyàn ó parẹ́, má jẹ́ kó parun, nítorí àwọn tí wọ́n tún sì fẹ́ jàǹfààní ẹ̀, àwọn tí wọ́n sì fẹ́ jàǹfààní mánìyàn pọ̀ jù wọ́n lọ. Ó sì ní àwọn ìdílé kan tí Ọlọ́run rán Gabriel sí tí ò tí ì débẹ̀. Muyideen, ó sì ní àwọn ìdílé kan tí Ọlọ́run rán Gabriel sí tí Gabriel ò tí ì láǹfààní, ò tí ì wọbẹ̀, tó dẹ̀ sì máa wọbẹ̀. Ìwọ má wàá fi tiẹ̀ bá tiẹ̀ jẹ́ kó ba lè rí bẹ̀ dé, nítorí àwọn tó fẹ́ lọ jẹ́ṣẹ́ fún bẹ́ẹ̀ o. Message tí mo ní fún ẹnìyẹn, Muyideen, àti gbogbo ẹ̀yin tẹ́ǹtì lẹ́yìn, ẹ mọ́ fi tiyín ba ti má nìyí jẹ́ kó lè ríṣẹ́ jẹ́ o, because ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo rí ìyá wòlíì kan lọ́sàn-án, ìyá yẹn pariwo pé Gabriel, Ìbàdàn nìkan ló dúró sí, àwa ń retí ẹ lẹ́kọ̀ọ́. Kò tí ì dẹ́kọ̀ọ́, inú Ìbàdàn bẹ̀yẹn nìkan náà ló sì ń tọ́ àwọn tó sì fẹ́ ṣoore fún sí pọ̀, nítorí pé diaspora tẹ́rí yẹn, àwọn kan ti ṣiṣẹ́, wọ́n ti rí owó lóòótọ́, wọ́n dẹ̀ lẹ́mìí àti ṣoore. Àwọn èèyàn ti bẹ̀ mí tipẹ́ pé kémi náà bẹ̀rẹ̀ program yẹn, kí n máa ṣe, kí n máa lọ ran àwọn èèyàn lọ́wọ́, kí n máa gbé àwọn èèyàn wá sí live. Àwọn tí wọ́n fẹ́ ṣàánú àwọn èèyàn wà tán lè help. Ẹnìkan ṣe bá mi sọ, ọmọ ìyá mi kan ṣe bá mi sọ ní ìjẹta kọ́ ni, Tálájì, ẹ̀yin náà gbìyànjú nǹkan yẹn, ẹ ti dé Nàìjíríà, gbà tẹ́ ẹ̀ sí Nàìjíríà sì kò easy fún yín láti ṣe, àmọ́ ẹ ti wà ní Nàìjíríà sìn, ẹ̀yin náà lọ máa help àwọn èèyàn, ẹ mọ̀ bí wọ́n sórí afẹ́fẹ́ káwọn èèyàn máa help wọn. Mo sọ fẹ́ ni ẹ, mo ní mo ronú sí i, àmọ́ ńgbà títí Gabriel tún ṣẹlẹ̀, ẹ̀rù Ọlọ́run tún bà mí pé mo dáràn, ṣé n tí mo fẹ́ torí bọ̀ ní? Bẹ́ẹ̀ ni àwọn èèyàn need help wa. People need our help. Mi ò ní parọ́ fún yín, mo fi Ọlọ́run ọba mi tí mo tó dá mi, mo fi búra fún yín. Owó tí mò ń ná lójúmọ́, wàláì, kìí ṣe kékeré. Tẹ́ bá wo inbox mi, kódà mo ṣe é rò pé ṣé mi ní cancel Messenger báyìí.
Tẹ́ bá wo inbox mi, "Alájì, èmi náà nídìí ìrànlọ́wọ́. Alájì, ẹ ṣàánú mi, mi ò tí jẹun látàárọ̀. Alájì, èmi pa mí, mọ́mọ́ mi sick." Ẹ wo fọ́tò wọn. Ẹlòmíà send fọ́tò mummy ẹ̀, ẹlòmíà send fọ́tò daddy ẹ̀ tó wà lórí àárẹ̀. "Daddy, alájì, mi ò má di kẹ́ wá wò wọ́n, ẹ wá wò wọ́n ibi tí wọ́n wà, kẹ́ bá lè mọ̀ pé mi ò parọ́. Ẹ jọ̀ọ́, ẹ help wa, ẹ ṣàánú wa, ẹ connect àwọn tó." Mo ní mo sọ fẹ́ nìkan lánàá, mo ní àwọn gan tẹ́ ń wò, àwọn gan need help. Àwọn gan fún ara wa need help. Social media yìí, wọ́n ya wèrè gan, wọ́n burú gan. Téèyàn bá mọ̀ wọn rẹ̀ lórí social media, òun ló lè máa jẹ lọ. Bí yóò bá mọ̀ wọn rẹ̀, ó máa tètè parẹ́. Pẹ̀lú Lukman, mo fi Ọlọ́run ọba mi, mo fi jọ́ tó máa kú èmi nìkan níwájú Ọlọ́run, mo fi búra. Inú messenger mi, ó kún ní bí ẹrù. Nọ́mbà mi tí mò ń fi sórí program yìí, àwọn èèyàn ń pick nọ́mbà mi, wọ́n ń wá sínú inbox mi, wọ́n ń wá sínú orí WhatsApp mi ní direct. Ẹ àwọn tí mo ṣe owó fún níjẹta, ọ̀tọ̀ ní inú owó mi. Ẹni tí mo fún ní owó lánàá, bí àwọn mẹ́ta ni mo fún lówó lánàá, nínú owó mi ni, nínú àgbo tèmi náà ni, nínú àwọn tèmi náà ń tọrọ bára kiri lọ́wọ́ wọn. Irú àwọn bọ́dà Lukman nìyí, àwọn tèmi náà ń tọrọ bára lọ́wọ́ wọn nìyẹn náà. Àwọn tèmi náà ń táàsì tán fún mi lówó nìyẹn. So èmi inú tó ń fún mi yẹn, èmi náà tún try láti máa fún wọn. Àwọn kan wà tó yẹ kí mi ò tiẹ̀ sí dá wọn lóhùn pàápàá. Pòpé kí la fẹ́ fẹ́ wu eléyìí tó ń sẹ̀ ní mọ́tò fọ́tò mọ̀ mẹ́ẹ̀kọ́ wà lórí àìsàn, ẹjọ́ owó hospital náà wọ́n ń wá, báwo mo ṣe fẹ́ ṣayé mi sí pẹ̀lú ẹ̀. Eléyìí tó pòsì bàbá ẹ̀ tó ló wà níbi ó wà lórí àìsàn, kò sóńdà fẹ́ gbé lọ sí hospital, ẹ̀dá kùtù ọlọ́, báwo mo ṣe fẹ́ ṣayé mi sí pẹ̀lú ẹ̀. Ṣé mi gan fúnra mi tó yẹ kí mi gan wà tí mo fẹ́ jẹ, ṣé mi ni mo fẹ́ tún ràn yàn lọ́wọ́? Àwọn tí wọ́n nídìí ẹ̀pù àsìpọ̀ ni mo fi ń sọ pé bí Ọlọ́run ṣe gbé irú Gabriel, bó ṣe gbé e sírú Ìbàdàn yẹn, kọ́ ló ń gbérú èmi yìí dìde, bóyá lọ́fà ni, àbí nílọrin ni, àbí lábẹ́òkúta ni, tèmi náà láwọn tèmi náà tí wọ́n ṣàánú mi lára àwọn tí ń bá gbé wá, tọ́lọ́ ń gbérú ẹni pé kan náà dìde lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn èèyàn mọ̀ ṣoríire lára wa gan. Bọ́sì dédé wà fi anfusikum afala tubsirun. Dédé nǹkan tí àwọn tí wọ́n ti ń ṣe already ní tẹ́ ń fojú wọn rí yìí, oúnjẹ kẹrù ó bà wá náà ti ṣe, oúnjẹ kẹrù ó bà wá àti ṣe. Ṣé ẹ̀ ní tọpinpin àwa náà báyìí? Ṣé ẹ̀ ní fẹ̀dí àwa náà síta báyìí? Orúkọ tá a ti ń gbé bọ̀ láti kékeré wa, ọ̀tọ̀ ló kọ àwọn òbí wa, wọn ló kọ tiwọn lọ́tọ̀, àwa náà build tiwa. Ṣé ń gbà tá a bá wa ti build ẹ̀ lẹ́ àti ní orúkọ yẹn already? Alhaji Adéyẹmí Ọlọ́fà ò pé méjì lórí media. Ṣé ń gbà tí n bá wa lọ ni mo lọ mú yẹn mọ́, mo bẹ̀rẹ̀ sí ní ṣàánú àwọn èèyàn, mo bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wá sórí page mi, mo bẹ̀rẹ̀ sí ní kẹ́ help àwọn èèyàn, ṣé ẹ̀ ní bèmí náà lórúkọ jẹ́ báyìí? Ṣé ẹ̀ ní bà tèmi náà jẹ́? Ṣé ẹ̀ ní fẹ́ jẹ́mi náà bọ́ báyìí? Ṣé ẹ̀ ní fẹ́ jẹ́ kémi náà parẹ́ báyìí? Ṣé gbogbo dédé irú ìtẹ́ ṣe fún Gabriel yìí, ṣé ẹ̀ ní padà ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ fẹ́mi náà báyìí? Ẹ̀rù ayé bà mí, ẹ̀rù yín bà mí, ìkànnì yín, ìkànnì yín. Ìwọ̀nba tọrọ kọ́bọ̀ ta ni a ti fi tọrọ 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 ti sú wa. Ìwọ̀nba tọrọ kọ́bọ̀, ẹnì kankan ní kankan má pè mí, ẹ má pè mí. WhatsApp call nìkan ni mo sọ. WhatsApp call yẹn gan mi ò lè gbé call. Ẹ̀rù yín bà mí. Ṣé ẹ̀ ní bà tèmi náà jẹ́ náà? Tèmi náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe, àwọn èèyàn encourage mi gan. Mo dẹ̀ rí àwọn tí mo fẹ́ bless, mo rí àwọn tí mo fẹ́ ṣàánú fún, mo ní àwọn tí wọ́n need help lóòótọ́, mo rí wọn tí mo mọ̀ kán need help. Ẹlòmíì látọ̀yọ́ ló ti pè mí, ló ti message mi. Ẹlòmíì láti Ògùn State ló ti message mi. Ẹlòmíì láti Èkó, ẹlòmíì láti Ìbàdàn ni wọ́n ti message mi. Kàlájì ẹ̀dùn, ẹ̀ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lóore tí ẹ fẹ́ ṣe fún wa, ẹ gbá wa náà sórí afẹ́fẹ́, ẹ connect wa máwọn tó lè ṣàánú, ẹ dákun. Àmọ́ ṣé tí n bá bẹ̀rẹ̀, ṣé ẹ̀ ní bojú mi jẹ́? Tèmi náà bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ pé mo fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ṣé ẹ̀ ní bayé mi jẹ́? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ìkà, ẹ̀yin aláburú, ẹ̀yin tẹ́ ẹ̀ mọbi téèyàn ti bẹ̀rẹ̀, ẹ kàn rí èèyàn lókè, ẹ sì fẹ́ yí àkàbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ rúyà téèyàn ti jẹ kó tó gòkè, ẹ̀yin ẹ̀ mọ rúyà téèyàn ti jẹ, ìdààmú téèyàn ti rí kó tó gòkè. Èèyàn gòkè ọlá tán, ẹ fẹ́ ba tiẹ̀ jẹ́. Ẹ wo ẹwẹ́ ni, ẹ wo sister yìí, Oyeleke Precious yìí, ó ní, "Please, I need help, I want to take shop." Ó fẹ́ gba shop.
Mo tiẹ̀ náwọn ni mo fẹ́ gba àwọn, mo fẹ́ gba ṣọ́ọ̀bù pọ̀ gan nínú inbox mi. Ta ni pè mí? Ẹni tó ń pè mí, ẹ má jẹ́ kí n bínú. Ẹni tó ń pè mí, òun náà ń wò mí báyìí, ó ń wò mí báyìí. Àbí ẹ wo bàbá Faith Àkànbí, wọ́n ní, "I swear they will spoil your face, Alhaji." Wọ́n á bà mí lójú jẹ́, wọ́n á bà mí náà lójú jẹ́. Àmọ́ àwọn èèyàn force mi. Àmọ́ ẹ má worry, máa try, máa try láti fẹ́ bẹ̀rẹ̀, máa try. Èmi náà ti ẹ̀ gbìyànjú. Àmọ́ tẹ́ ẹ bá gbìyànjú pé èmi àti ẹ̀ máa gbé nǹkan tó la. Ẹ wo, èmi á máa bẹ́ ìpè fún everybody ní ọlọ́kùn ní ọlọ́kùn ṣe mo láṣẹ tó confirm lẹ́nu. Bẹ́ẹ̀ bá ṣorí búrọ́ rọ̀ tèmi máa bẹ́ pè fún ni tí ó mọ rìn lọ ni. Ẹ wo, mi ò ní rí jù báyìí lọ. Kò sí ní ta fẹ́ ṣe fi táyé lọ́rùn o. O ò lè táyé lọ́rùn, o ò lè tẹ́ wọn lọ́rùn o. Kò sí nǹkan tẹ́lẹ̀ fà ṣe láyé tó fẹ́ fi tẹ́ ayé lọ́rùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí. Mo fọlọ́n bẹ̀ yín. Kò sí ní tẹ́ẹ̀dá fẹ́ fi ṣe tó fẹ́ fi táyé lọ́rùn. Gbogbo àánú tí Gabriel ṣe láṣẹ tó ti bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ti rẹ̀ lẹ́kún, gbogbo aláìsàn tó fún lówó, tó gbowó fún, gbogbo ẹni tó wà lórí ẹ̀sán tó ti gbé yìí, gbogbo àwọn tẹ́bí pa tó ti fún lówó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ò rí yẹn o, ẹ ò rí yẹn o. Àmọ́ mistake kan tó ṣe, bóyá Lukman yàsí, ó wà lẹ́bi yẹ̀pẹ̀. Ọlọ́run ẹ ọ̀gá bẹ́ẹ̀ ta lọ́ bí mi sí, wàláhì, ó wà lẹ́bi yẹ̀pẹ̀. So mistake kan tí Gabriel ṣe, ẹ̀ẹ́dẹ̀ dímọ̀ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀júlẹ̀ mọ́. Bọ́n ṣe ń treat topic ẹ̀ lórí TikTok, bẹ́ẹ̀ ni wọ́n ń treat topic ẹ̀ lórí Facebook, bẹ́ẹ̀ ni wọ́n ń treat ẹ̀ ní Instagram, bẹ́ẹ̀ lẹ́ ń treat ẹ̀ ní Twitter, àbí kílẹ̀ tún pé gbogbo bí tẹ́ ẹ ti ń treat ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá treat máà ní ẹ bá lè tẹ́ ẹ bá bẹ́ẹ̀ náà kó ṣubú, ẹ gbàgbé ẹ̀, ẹ̀yin náà ò ní gòkè, ọmọ yín ò ní gòkè. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dúró nídùú pé kò gbọ́dọ̀ ṣubú, kò gbọ́dọ̀ ṣubú, àánú abiyamọ ṣe mí látàrẹ̀, kò gbọ́dọ̀ ṣubú, àwọn ọmọ tí yín náà ní ṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bẹ́ẹ̀ lọ kí Gabriel ọmọ ṣubú, ẹ̀yin náà, ọmọ tí yín náà ní ṣubú, ẹ̀yin náà ní ṣubú, ẹ̀yin náà gòkè, ọmọ yín náà gòkè. Àwọn gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ lọ kó parun, wàláhì, ìwọ náà ó ti súnmọ́ parun o, ó ti súnmọ́ parun, gbàgbé ẹ̀. Ìka tá a bá nà sí òkò, tá a bá jù mọ́ pẹ́, òun lọ́pẹ́ ta mọ́ ni. Máa yẹ ronú, máa yẹ ronú títí ó ní wọ́n ti sọ fún mi pé ogun ń bọ̀, òun ò mọ̀ pọ́dọ̀ Muyideen lógún máa gbà wá, ogun yẹn máa gbà dé. Ó ti ronú, kò lè sùn mọ́. Ẹ wo obìnrin kan jáde, ó ní máa yẹn ò lẹ́ni, kò tẹ́ni tó lè bá àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Àwọn èèyàn pọ̀ lágbàlá ẹ̀ tó fẹ́ rí, àwọn èèyàn pọ̀ nínú chọ́ọ̀chì ẹ̀ tí wọ́n ń sun bẹ̀ lójoojúmọ́ tí ò tí kàn wọ́n, tó yẹ pé ètò yẹn ò tí kàn wọ́n. Báwo lẹ ṣe fẹ́ kí ayé àwọn yẹn ṣe rí báyìí? Báwo lẹ ṣe fẹ́ káyé àwọn yẹn ṣe rí? Máa inú máa yẹn ò dùn mọ́ débi pé ó tiẹ̀ lè attend sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́. Lẹ́nu ìgbà tí inú ẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní bà nínú jẹ́sìn, lẹ́nu ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́sìn, ṣé ẹ ti mọ iye ẹni tẹ́bi ti pa? Ṣé ẹ ti mọ iye ẹni tẹ́bi ti pa? Ẹ ti mọ iye ẹni tó ti màlẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Muyideen, ìwọ nìkan ni Gabriel ṣe mistake látàrẹ̀. Má fi bà oríire ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Ẹ jẹ́ ká jẹ́ kí peace reign. Brother Muyideen, jẹ́ kí peace reign. Àti Gabriel àti Muyideen, mo jù ẹ̀yin méjèèjì lọ, ló bá tán. Jẹ́ kí peace reign, jẹ́ kí peace reign. Ẹ jẹ́ ká jẹ́ kí peace ó reign. Brother Muyideen, ẹ àjọ sára yín, ẹ jọ̀ọ́, tí fídíò yìí bá dọ́dọ̀ tí náà, ẹ má jẹ́ kí ogun ó ṣẹlẹ̀, ẹ paná ogun. Ẹ má jẹ́ kọ́tẹ̀ ṣẹlẹ̀, ẹ paná ọ̀tẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá tì yín, ẹ má jẹ́ kí wọ́n tì yín pa o, ẹ má jẹ́ kí wọ́n tì yín pa o. Gbogbo ọ̀rọ̀ kùn nínú mi, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Bọ́dá Muyideen, ẹ gbàgbé ẹ, ẹ jẹ́ kí ogun ó mí. Tó bá yẹ pé owó, mo ti sọ, mo ti advice Àgbàlá Gabriel níjẹta pé kó lọ ta ilé tó kọ́ fún yín, kó wo iye tó bá lè ta, kó wo iye tó worth, kó wo yín lé yín lọ́wọ́, kẹ́ ẹ máa bá ti yín lọ. Tọ́lọ́mbà ti lè fún un níyẹn ṣe. Bọ́dá Muyideen, gbogbo ọ̀rọ̀ tó kù nínú yín tẹ́ lásìkò ọ̀rọ̀ tí ì tó, kò sẹ́ni tó pé.
Àwọn tẹ́ ẹ lọ sábà yẹn náà, ẹ máa padà ṣe mistake, ẹ máa padà rí mistake wọn, àwọn náà máa padà rí tiyín náà. Ṣó ti yé yín sìn? Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ló kùn nínú yín yẹn, ẹ fi yá Ọlọ́run, ẹ gbàgbé ẹ, ẹ move on nínú ayé yín. Ẹ rántí pẹ́nu ara yín lẹ fi sọ wípé ẹ ní ogun, ogun ìdílé ń bá yín jà o. Ẹ má wá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá jáde lábẹ́ Àgbàlá Gabriel yín ò lẹ́ ti ṣoríire o. Ìyẹn ológun ìdílé yín ti padà o, kò tí ì padà o. Wọ́n gbé àpótí àtẹní, wọ́n ń tẹ̀lé yín káàkiri ni o. Ẹ múra sí ọ̀rọ̀ ara yín, ẹ má dúró, ẹ má sùn o. Tẹ́ ẹ bá fẹ́ lapa nínú ayé, because gbogbo tẹ́ ẹ ń ṣe yìí, bẹ́ẹ̀ bá múra dáadáa, láàrin oṣù kan, ayé lè má gbọ́ yín mọ́, ayé lè má fẹ́ kẹ́ rí yín mọ́. Àwọn tí wọ́n ń ṣàánú ọgbọ́n ará Biafra yìí, wọ́n gbọ́n, wọ́n ní làákàyè, kì í ṣe pé wọn ò gbọ́n. Gbogbo wọn náà ń ṣiṣẹ́ kó tó rówó ni o. Wọ́n ń ṣiṣẹ́ kó tó rówó, wọ́n ń dààmú kó tó kówó jọ ni o. Tọ́lọ́mbàdà rán wọn séèyàn, Ọlọ́run kì í rán wọn séèyàn lẹ́ẹ̀mejì o. Gbogbo àwọn tí wọ́n wà ní diaspora yẹn, tí wọ́n kówó tó fi ń support Àgbàlá Gabriel yẹn, ẹni tọ́lọ́mbà rán wọn sí ẹ̀ẹ̀kan lọ́lọ́mọ rán wọn séèyàn, kì í rán wọn lẹ́ẹ̀mejì. Tó bá ti ṣàánú ẹ lẹ́ẹ̀kan, ìwọ ti kó lórí fáìlì nìyẹn. Ẹlòmíì tó ti fẹ́ ṣàánú náà máa wá o. Má rò pé gbogbo àwọn tí wọ́n dá owó jọ fún ẹ nígbà tí Gabriel tó ń gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, má rò pé gbogbo àwọn tí wọ́n dá owó fún ẹ nígbà yẹn, má expect pé àwọn náà tó máa dá owó míì fún ẹ o. Àwọn pípù yìí gbọ́n, wọn ní làákàyè. Èèyàn ló máa wà nínú òtútù, kó máa wà nínú òtútù ìlú èyìnbó, kọ́pọ̀lẹ́ ó mọ̀ pé o. Báyìí wọ́n wà nínú oòrùn gidi l'Amẹ́ríkà báyìí. Èèyàn ní máa gbarú òòrùn Amẹ́ríkà yẹn sára kórìí ẹ̀ máa pè ó. Ní Europe báyìí sìn, láago 8 sìn, bí ọ̀sán ló ṣe rí o. Wọ́n ní ọpọlọ, wọn mọ tán ṣe o. Kì í ṣe pé bóyá wọ́n yàpá o, wọ́n yàpá. Wàláì, ẹni tó lọ́n bá fi àánú wọn sí wọn lójú, wàláì, wọ́n á ṣe, wọ́n á dẹ̀ gbójú. Má rò pé owó tó ti dá fún ẹ yẹn, ńgbà tó ti wá kúrò lábẹ́ yẹn, àwọn tó gbé ẹ sábẹ́ ń sìn tó ń ṣe mọ́ nìṣó àwọn ẹ̀yẹn yẹn, má rò wípé gbogbo àwọn tó ti kọ́kọ́ dáwó yẹn, má rò pé wọ́n tún máa àwọn gbogbo yẹn má ṣe rọ́wá gírígírígírígírígírí. Má rò pé wọ́n á tún rọ́wá sọ́dọ̀ àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé yẹn o, wọ́n á tún dáwó jọ fáwọn náà. Má lọ expect yẹ járe. Ọlọ́run má jẹ́ kí n ṣe olóore mi o. Àmín. Ọlọ́run má jẹ́ n bó lóore mi jà. Ọlọ́run má jẹ́ n bá láàánú mi jà. Má jẹ́ n sọ̀rọ̀ sáláàánú mi o. Má jẹ́ n lòdì sáláàánú mi o. Kò sí oore láyé tí ò lẹ́gbin lẹ́gbẹ̀ẹ́ o. Mo sọ fún ẹ lórí program mi níjẹ tàbí jẹrin, mo ní gbogbo oore láyé ló lẹ́gbin lẹ́gbẹ̀ẹ́ o. Ni mo fi tàwọn tó wà lábúrò ni mo fi ṣàkíjúwe. Àìmọye ẹni tí ò tó wa lọ́jọ́ orí tó rán wa ṣẹ́ ńgbà tá a lọ lé ọba o. Àìmọye ẹgbẹ́ àbúrò wa tó ń gbá wa létí tá a lè reply yẹ o. Àìmọye àwọn tó wọ́n lọ́ọ̀kì wa tá a gbọ́dọ̀ lọ́ọ̀kì wọn padà o. Àìmọye ẹgbẹ́ ọmọ wa tó yẹ̀yẹ́ wa, tó tutọ́ sí wa lára, tó tutọ́ sí wa lójú, tó jẹ nǹkan lẹ́nu, tó dẹ̀ tú sí wa lójú pẹ̀, tí ó dẹ̀ sí nǹkan kan tá a ṣe sí i, tá a lẹ̀ sára. Haji Muyideen, inú ẹ̀gbin lọ́la ń gbé, inú ẹ̀gbin lọ́la ń gbé. Saheed ti kọrin yẹn náà, inú ẹ̀gbin lọ́la ń gbé. Ẹni máa fara, ẹni máa kíkí ni, ẹni máa fara mọ́lá yóò fara yẹ́gbin o. Béèyàn bá fi ara yí ẹ̀gbin, kò lè dó nínú pọ̀ ọlá o. Èèyàn jẹ́ tó bá fẹ́ wà nínú pọ̀ ọlá, ó máa fara yí ẹ̀gbin ni, ó máa fara yí ẹ̀gbin. Àmọ́ Àgbàlá Gabriel ó monitor yín, ó fẹ́ kẹ́ ẹ ṣe oríire ni. Ó monitor yín, ó ń ṣọ́ yín lápá lẹ́sẹ̀ kiri, ó fẹ́ kẹ́ ẹ ṣe oríire ni. Ó yan obìnrin kan tì yín pé kóbìnrin yẹn máa ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀. Kì í ṣe pé ó ń wá ṣubú yín, kì í ṣe pé ó fẹ́ sọ yín dẹrú yányàn, kì í ṣe pé kankan ló fẹ́ gbà ń bẹ̀. Ó fẹ́ kẹ́ ẹ ṣoríire ni, ó fẹ́ kẹ́ ẹ lánú ayé ni. Òun fún ara ẹ̀ monitor yín kiri, ó yàn àwọn èèyàn kan máa monitor yín, ó fẹ́ kẹ́ ẹ ṣoríire ni. Nítorí pé kí ni? Tá a bá mú ẹlẹ́dẹ̀, tá a wọṣọ gidi sí i lọ́rùn, tá a gbé ṣéènì sí i lọ́rùn, tá a kún nílẹ̀kẹ̀ ọba, tá a gbé sí i lọ́rùn, tá a bá máa ṣọ́ ẹlẹ́dẹ̀ yẹn lọ́tùn lósì, ká má jẹ́ kó jáde sí gbòòrò, irú ẹlẹ́dẹ̀ yẹn á padà yí ara mẹ́rẹ̀. Gbogbo aṣọ tó wọ̀ lọ́rùn yẹn, ó máa padà yí mọ́ ẹ rẹ̀. Gbogbo góòlù tá a wọ̀ sí lọ́rùn yẹn, ó máa padà yí mọ́ ẹ rẹ̀. So ìwọ tó bá kó aṣọ gidi sẹ́lẹ̀dẹ̀ lọ́rùn, tó bá kó aṣọ gidi yẹn sí ẹlẹ́dẹ̀ ní ọrùn, tó dẹ̀ fún lẹ́ṣọ̀ gidi sára, o gbọ́dọ̀ máa ṣe kí ni? Ẹni tó bá ní irú ẹlẹ́dẹ̀ yẹn, ó gbọ́dọ̀ máa monitor ẹlẹ́dẹ̀ yẹn ni. Kò gbọ́dọ̀ jẹ́ kí ẹlẹ́dẹ̀ yẹn jáde síta. Tẹ́lẹ̀ yẹn bá ti lè jáde síta, wàhálà, ó lọ síbi ẹ̀rẹ̀ nìyẹn.
Gbogbo ohun tó wọ̀ fún ó máa di rádaràda ni. Nǹkan tí Gabriel ń ṣe nìyẹn. Kò fẹ́ káyé yín ó bàjẹ́ ló jẹ́ kó yọ ìyàwó sí yín, kó mọ monitor yín. Kò fẹ́ káyé yín ó bàjẹ́ ni. Ó láníyàn rere pẹ̀lú yín, ó láníyàn tó dáa pẹ̀lú yín ló jẹ́ kó mọ ṣọ́ yín. Mistake tó ṣe ni wípé ó nà yín, ó dá yín dùbúlẹ̀, ó ségi fún yín, ó ṣe mistake. Àmọ́ irú yẹn náà ń tẹ̀lé settle amicably ni, ń tẹ̀lé settle amicably, tó lè yá sí pé yóò padà wá tó wá ṣe dáadáa fún yín gan, tí ó wà tó wá fẹ́ràn yín. Irú bẹ́ẹ̀ ṣe já sí gbòòrò tẹ́ ẹ jájà yẹn, ṣe bẹ́ẹ̀ ti ń gbọ́ Oríyọmí Hamzat rí ibi tẹ́ ẹ padà gbẹ̀yìn sínsìn kẹ́tẹ̀ wá bẹ́ẹ̀ ṣe wá jáde nínú ọgbà yẹn, tẹ́ wá jájà, tẹ́ ń pass through tí ntọ́kàn yín ò fẹ́ yẹn, kẹ́ wá gbọ́dọ̀ Oríyọmí Hamzat. Ah, wàláì, Muyideen ní ṣe, ó ṣe mistake gan o, ó ṣe mistake gan. Kẹ́ wá gba ọ̀dọ̀ Oríyọmí Hamzat lọ, kẹ́ wá lọ fẹ̀dùn ọkàn yín hàn. Mo nígbàgbọ́ pé Oríyọmí Hamzat kò ní gbé máìkì sí yín lẹ́nu, yóò gbé yín lọ sọ́dọ̀ Gabriel. Àwa bá Gabriel wí lójú yín, á dẹ̀ correct ara ẹ̀. Wàláì, ó possible kó yẹ pé inú ìgbádùn lẹ̀ bá tún máa wà lọ́dọ̀ má nìyẹn títí láéláé. Ọ̀làpá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ tẹ̀ pass through níbẹ̀, òun ló jẹ́ kí nǹkan yẹn ó máa rí bẹ́ẹ̀ yẹn. But bẹ́ẹ̀ ṣe jájà yẹn tí ọlọ́mọdé ẹ jájà o, mo kàn lo slang yẹn ni o, mi ò sọ lọ́rọ̀ burúkú lẹ́nu o. Bẹ́ẹ̀ ṣe já sínú ọjà yẹn, kẹwàá rò pé kí ni next step. Àwọn olórí burúkú tí wọ́n gbé tó gbé òṣùká lé yín lọ́wọ́, tí wọ́n gbábọ́ fún yín, tí wọ́n gbé fídíò tó tọ fídíò yẹn tó ń sọ̀rọ̀ sí lẹ́nu, tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe yín lóore ni, bẹ́ẹ̀ ṣe jájà tí wọ́n rí yín yẹn, ó jẹ́ kó wá gbé yín lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, kọ́ gbé lọ́dọ̀ Oríyọmí Hamzat, kó Oríyọmí Hamzat wá invite Àgbàlá Gabriel wá, tàbí kó gbé yín sọ́kọ̀ pé kó yín débẹ̀, kó wá yanjú ọ̀rọ̀ yẹn ní amicably. Gbogbo wàtẹ́ ní Àgbàlá Gabriel wù sí yẹn kò wá máa wù sí yín mọ́. Ẹ dẹ̀ mọ́ gbé wọn gbẹ, ẹ sì mọ́ gbádùn, ẹ sì mọ́ gbígbèsè ayé àlàáfíà, ìgbésí ayé á sì mọ́ lọ. Tọ́lá pé Àgbàlá Gabriel ló ti rẹ́ ní bá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín ló yẹ kó máa kàn ṣe pé tó bá ti rẹ́ ní irú orí Alhaji Oríyọmí Hamzat yẹn tó tẹ̀lé yín wá, tó bá yẹ sọ tó mọ̀ ọ̀dẹ́ pé Alhaji Oríyọmí Hamzat kò lè bá Àgbàlá Gabriel wí lórí afẹ́fẹ́, àmọ́ ní kọ̀rọ̀ mo mọ̀ pé a ti bá mànìyẹn wí. Nítorí Alhaji Oríyọmí Hamzat kò kí ń pẹ́ sẹ́yìn nonsense. Ó ti máa bá màá yẹn wí, ó ti máa bá màá yẹn wí sọ̀rọ̀ pé no, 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 ó ṣe mistake, ó ṣe mi á ti sọ fún un. Tó bá wá jásí pé bẹ́ẹ̀ ṣe jájà yẹn, ọ̀dọ̀ Oríyọmí ni wọ́n gbé yín lọ, àbẹ́yìn fún ara yín tiẹ̀ wá ní tó ẹ pé ní làákàyè lóòótọ́, ẹ fẹ́ gba òmìnira lóòótọ́, kì í ṣe bá ti ń gba òmìnira lẹ gbà yẹn o. Haji Muyideen, kì í ṣe bá ṣe ń gba òmìnira lẹ ṣe gbà yẹn. Tó bá pẹ́ fẹ́ gba òmìnira lóòótọ́ lọ́nà ẹ̀tọ́, ẹ máa wá peacefully, ẹ máa yẹ kí peace reign. Ẹ ní jẹ́ káwọn kan tọwọ́ bọ pọpọlọ yín, ẹ ní jẹ́ káwọn kan kọ́ yín. Kẹ́ wá gbọ́dọ̀ Oríyọmí lọ, kó wá gbé yín débẹ̀, kó wá náà, Gabriel, mo gbọ́ pé ò ṣe báyìí, ẹ̀mí má ní kọ báyìí, ó kọ báyìí, ó kọ báyìí, kò fẹ́ báyìí, kò fẹ́ báyìí. Wàláì tàláì, ẹni yẹ ni àpọ́nlé rẹ̀ bá padà wá dì lọ́wọ́ Gabriel, kò bá máa gbé yín báyìí ni, kò bá máa gbé yín bí ẹyin ni, kò bá máa tó wá máa pọ́n yín lé sí ni. Wàláì, bẹ́ẹ̀ bá ṣe máa jẹ lọ nìyẹn. Ẹ dẹ̀ wà lábẹ́, kódà ẹ lè máa wá sí gbòòrò, kí a máa ṣiṣẹ́, kí a máa rọ́gẹ̀d, kí ẹ tún máa padà sínú ilé yín, kí ẹ máa sùn. Àlàáfíà dẹ̀ máa jọba láàrin yín, ẹ dẹ̀ máa bá ti yín lọ. Àmọ́ ẹ ti fayọ̀ fọ́. Àwọn tí wọ́n advice yín, olórí ibú ni wọ́n. Àwọn tí wọ́n advice yín, àwọn tí wọ́n ṣí TikTok fún yín, àwọn tí wọ́n ṣí Facebook fún yín, àwọn tí wọ́n ní ẹ wíyà lọ sọ báyìí, lọ sọ pé ó tún ti ń threaten mi o, ó ti ń wá kù mí o, ó ti fẹ́ pa mí o, aráyé ẹ gbà mí o, ẹ̀yin abẹ́. Wàláì, wọ́n sọ sí lẹ́nu ni. Wàláì, wọ́n sọ sí lẹ́nu ni. Pé ẹ ó ti fẹ́ pa mí o, ó ti fẹ́ pa mí o, ó ti fẹ́ pa mí o, ó ti fẹ́ ṣe kinní kan o, ó lépa mi. Wàláì, wọ́n ní kó sọ bẹ́ẹ̀ ni. Tẹ́ bá rí bó ṣe sọ, ẹ máa mọ̀ pé wọ́n sọ sí lẹ́nu ni. Báwọn blogger ṣe máa ń ṣe nìyẹn o. Báwọn abatẹnijẹ́, àwọn olórí ibú tó bá fẹ́ kéèyàn ṣìnà, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn tó fẹ́ bàtẹ̀ tó máa rí ẹ tó ń ṣorí burúkú lọ báyìí, wọ́n á tún wá máa lùlù sí ẹ lẹ́yìn pé nìṣó nìṣó, à ń bẹ lẹ́yìn rẹ, nìṣó nìṣó, à ń bẹ lẹ́yìn rẹ. Níjọ́ tó bá jásìkò tó yẹ gbà ó báyìí, ò ní rí wọn mọ́. Muyideen, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló wà òkè, lọ́pọ̀lọ́ ẹ̀dẹ̀ wà òkè, ló mọ tó ń ṣe lóòótọ́, lo wisdom pẹ̀lú àwọn tó wà lẹ́dẹ̀ wọn yẹn náà, jẹ́ kó ló ẹ pé ṣí ọpọlọ ẹ sílẹ̀. Ó kàn dùn mí pé ò lè kọ, ò lè ka.
O mọ̀ nípa Facebook, wọ́n máa gbá ẹ̀, wọ́n kàn wọ́n máa tiẹ̀ síta pé ó yá, sọ báyìí, tó sọ báyìí, tó sọ báyìí ni. Àmọ́ ọmọ tó ń ṣe o, nítorí pé kìnìún tí ì bá ṣe bẹ́ẹ̀, tó bá mọ tó ń ṣe lọ́dọ̀ àwọn tó tún dé yẹn náà, ó máa padà sunkún kún bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ wà já sí pé iwájú ò ṣe lọ, èèyàn ní ṣe padà sí. Àmọ́ ó bà ní kò tí ì bàjẹ́. Muyideen, ó bà ní kò tí ì bàjẹ́. Ọwọ́ ẹ ó sì lè rí àtúnṣe sí tó wà lẹ́yìn. Ọlọ́run ló gbé ẹ pàdé Àgbàlá Gabriel. Ẹlẹ́dàá ìyá, ẹlẹ́dàá bàbá ẹ ló gbé ẹ pàdé ẹ. Wá lọ padà náà, wá lọ padà, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó ní kó dáríjì ẹ gbogbo, kó jẹ́ ká jẹ́ kí ogun mí, kí gbogbo ẹ parí. Ìyẹn ò ní kó dúró sínú ọgbà ẹ̀, àmọ́ o lè wà níta yẹn náà, kẹ́kọ̀ọ́ parí tó wà láàrin. Mọ́ sọ̀rọ̀ ẹ̀ láburú lórí social media, kó náà mọ́ sọ̀rọ̀ kan nípa ẹ̀, kó dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀, kó dẹ̀ náà dẹ̀ wà lórí ẹ̀, kó dẹ̀ máa bá láìfọ́ ẹ lọ, kó máa bá gbèsè ayé ẹ lọ ní dúdú àti fọkànbalẹ̀. Débi pé níjọ́ tó bá bá pàdé báyìí, ó máa dì mú ẹ, òun náà dì mọ́ wá, ẹ yọ̀ pẹ̀lú ara yín. Níjọ́ tó bá ń ẹ, tó bá fẹ́ ṣeré lọ́nú ọgbà yẹn, wá ṣeré lọ́bẹ̀. Ó lè ti ta lé ẹ, kó ti kówó ẹ lé ẹ lọ́wọ́, kó ti fowó ẹ kọ́lé sí gbòòrò. Wá wọnú ọgbà yẹn, wá yan lọ́tún, wá yan lọ́sì, wá kí wọn, wá fara mọ́ wọn, wá rẹ̀ bá wọn ṣeré, wá tún jáde ńbẹ̀. Èèyàn máa ń gbẹ́ kòtò, èèyàn kì í gbẹ́ kòtò ọ̀tá jìn o. Wá ṣe bó ṣe wọ̀n náà, àgbàlá wa rẹ̀ tún jáde. Ojú tó ti mọ́ níní, ṣé wàá lè sọ pé òun ò mọ́ ní mọ́ ni? Àmọ́ kẹ́ ẹ fìdùnnú pín yàtà láfíà, àwọn ló fi ń da fún yín jù. Tẹ́ bá rò pé tẹ́ bá tẹ̀lé ẹnu, tẹ́ bá tẹ̀lé lẹ́gọ̀fà àwọn èèyàn tí tó wà lẹ́yìn yín yẹn, tẹ́ bá tẹ̀lé lẹ́gọ̀fà wọn, tẹ́ ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn báyìí, wà láì kòtò lẹ́ padà já sí. Mi ò ní rí jù báyìí lọ lórí program ilé ni. Oníwà ẹ ṣe, ẹlẹ́yìn ẹ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó tí wà látàárọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ha, ẹ mọ̀ gbìyànjú o. Dátà lẹ́ra tẹ́ fi ń wò wá látàárọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o. Ọlọ́run nífẹ̀ẹ́ tìyín náà o. Àtìlẹ́ àtọ̀nà yín ò ní bàjẹ́ o. Ẹ ò ní sánkú, àwọn ọmọ yín ò ní sánkú o. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín tọmọtọmọ o. Ẹ ní sunkún àárọ̀, ẹ ní sunkún ọ̀sán, ẹ ní sunkún alẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti wò mí lénìí, àtẹ̀yin tẹ́ ti ń wò mí bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní agbára Ọlọ́run, wọn ò ní gbòkú ọmọ wa ka yín mọ́lé. Ẹni tí ń bẹ lọ́wọ́ ọmọ nínú yín, Ọlọ́run ó bá yóò wọ láàṣẹ agbára ẹ̀ tó fi gbé sánmà àti ilẹ̀ ró. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ọmọ nínú yín, Ọlọ́run bá mi rẹ̀ lẹ́kun ọmọ. Ọlọ́run wọlé àṣẹ tó fi gbé sánmà ró, tó fi gbé lẹ̀lẹ̀ ró. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ọkọ ọdún nínú yín, Ọlọ́run bá mi yàn fún yín. Ọlọ́run wọlé àṣẹ tó fi gbé sánmà àti lẹ̀lẹ̀ ró. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ìwé ìgbélú nínú yín, Ọlọ́run bá mi fi lé yín lọ́wọ́ láìpẹ́ láì jìnnà. Ọlọ́run wọlé sánmà àti ilẹ̀ yóò wọlé àṣẹ tó fi gbé ró. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ọkọ ìyàwó, ìyá ọkọ alálùbáríkà àbí ìyàwó alálùbáríkà nínú yín, Ọlọ́run ó yàn fún yín o. Gbogbo tí ń dojúkọ kankan kan àbí méjì tó ń ba lọ́kàn jẹ́ látẹ̀ní ilẹ̀, Ọlọ́run bá mi fòpin sí fún yín. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Ẹ ní sunkún àárọ̀, ẹ ní sunkún ọ̀sán, ẹ ní sunkún alẹ́ o. Ẹ ní ṣopó lórí ọmọ, ẹ ní ṣopó lórí ọkọ. Ìwọ ọkọ ìyàwó ò ní ṣopó lórí aya ẹ. Ọlá bíbí ànẹ́bí. Gbogbo ẹ̀yẹ tẹ́ wà lájò, ẹ ò ní parẹ́ sájò, ẹ ò ní nù sájò, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Gbogbo wàhálà yín ò ní já sásán. Wàhálà yín lórí ọmọ ò ní já sásán. Wàhálà yín lórí ara yín ò ní já sásán. Ẹ fẹsẹ̀ ara yín rìn lọ lu ọba, ẹ lọ ṣe ọmọ ọ̀dọ́ níbẹ̀ láti kó ọrọ̀ jọ káwọn ọmọ yín bá lè bọ́ lóko ẹrú. Mo ṣe ládùúrà fún yín pé tó bá dìgbà tẹ ẹ bá fẹ́ máa ná owó yín, tẹ fẹ́ máa ná tẹ ẹ kójọ ní, ẹ ní fàìsàn ná, ẹ ní fìdààmú ná. Ọ̀pọ̀lọpọ̀ ọdún yín lẹ ti kọ́lé sí Nàìjíríà tó yẹ sí pé ẹ ń retí pé ah, mo fẹ́ wá sọdún lé, àbí tí n bá ti láti lóyìn ìbílẹ̀ mo fẹ́ máa dé sí. Nígbàgbà tẹ ẹ bá fẹ́ wọnú ilé náà, wọn ò ní gbókùn yín wọbẹ̀, wọn ò ní gbé yín sórí chair wọnú ilé náà o. Ọlá bíbí ànábì, ọwọ́ ara yín tẹ́ ẹ fi ń kóríire yín jọ, òun náà lẹ máa fi rí oríire yín, lórí yín á fi máa bá yín kalẹ̀. Ẹni tí ó mọ̀gbà tẹ́ ń dààmú kò ní jore yín. Ẹni tí ó mọ̀gbà tẹ́ ń sọ́fà, lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, kò ní jore yín o. Ẹ̀mí yín ó gùn, ẹ̀rọ àlàáfíà fi ṣayé. Mo wá bí Ọlọ́run fún yín, gbogbo ọ̀nà kọ̀nà tí ọ̀tá bá léhùn kó máa gbé ọwọ́ lórí yín, lórí ọmọ yín, Ọlọ́run ó dásà sí wọn padà sílé wọn. Ọ̀tá alé ni, ọ̀tá òde ni, amọ̀niṣe ni, afàìmọ́niṣe ni, aṣenitán bá ní dáhùn, ọ̀tá àdílé ìyá àti bàbá, Ọlọ́run ó gbé yín lékè gbogbo wọn.
Gbogbo ọ̀tá tó ní bẹ́ẹ̀ sí lọ́nà lẹ́sìn padà, Ọlọ́run gbé yín lékè gbogbo wọn. Gbogbo ọ̀tá tó bá lẹ́ẹ̀ ní ríre mú délé, Ọlọ́run gbé yín lékè wọn. Ọ̀tá tó fẹ́ so àwọn ọmọ ẹ̀ dọ̀tá ẹ, tó fẹ́ sọ wọn náà dọ̀tá àwọn ọmọ ẹ, ọ̀tá tó fẹ́ kẹ̀yìn àwọn ọmọ ẹ sí ẹ, tó fẹ́ kẹ̀yìn tiẹ̀ náà sáwọn ọmọ ẹ, Ọlọ́run gba agbára lọ́wọ́ ẹ̀ látẹ̀ní lọ. Ọ̀tá àdílé ìyá tó gbé àpótí tì yín, ọ̀tá àdílé bàbá tó gbé àpótí tì yín, tó lóun ò ní gbà pé lójú àwọn lójú òun kọ́ lẹ ṣe máa jẹ wọn mọ́, àbí lójú òun kọ́ lẹ ṣe máa jèrè ọmọ láti sìn ín lọ, gbogbo tí ó sìn dọjọ́ kú ẹ̀, Ọlọ́run má ṣà bá wa gbélé lọ́wọ́. Ọlọ́run má ṣà bá wa gbélé lọ́wọ́ o. Ọlọ́run má ṣà bá wa gbélé lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tá a bí látara obìnrin tó lè wà nínú òkùnkùn, tó lóun fẹ́ mọ tafà sínú mọ́lẹ̀ ayé yín, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni alágbára ayé ni, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà, àtàrà obìnrin láti bí ni, àáfàá ni, wòlíì ni, babaláwo ni, oṣó ni, àjẹ́ ni, tó bá wà nínú òkùnkùn, tó lóun fẹ́ mọ tafà sínú mọ́lẹ̀ ayé yín, àbóun fẹ́ mọ tafà sínú mọ́lẹ̀ ayé àwọn ọmọ yín, lágbára Ọlọ́run, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run ó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ọlọ́run ó ràn irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lọ irú àjò tí ò ní lè dé mọ́ láéláé. Ọlọ́run ó jò rí bẹ́ẹ̀, Ọlọ́run ó jò ṣẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwa tá a wà ní Nàìjíríà náà, Ọlọ́run kó ṣàánú wa o. Ìyà yóò ti tó gẹ́, ìdààmú yìí tó gẹ́ o, wàhálà yìí tó gẹ́, àìríjẹ yìí tó gẹ́, àìrímu yìí tó gẹ́. Ẹ má jà àwa tá a wà Nàìjíríà, aláya, à ń sọ́fà, à ń sọ́fà. Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa. Ẹ̀yin tẹ́ wà lókè tọ́lọ́run ti ṣàánú fún, tẹ́ ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, ẹ ṣàánú wa Nàìjíríà o. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà. Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run ó ràn ẹ̀yin náà lọ́wọ́. Ẹ dúró tì wọ́n, Ọlọ́run ó dúró tẹ̀yin náà. Ẹ ronú re kàn wá, Ọlọ́run á ronú re kẹ̀yin náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbẹ̀yìn tọ́lọ́run ti fún láǹfààní àti máa jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, ẹ wọ ẹ̀yìn, ẹ ṣàánú àwa tá a rí mẹ́ta jẹ. Nàìjíríà ó lágbára púpọ̀ gan-an. Ojú wa ń rí èlò tí ń bẹ̀. Gàrí tí wọ́n, ẹ̀wà tí wọ́n, gbogbo nǹkan ló gbọ́wọ́ lórí o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú, Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ràn wá sí, Ọlọ́run ó ràn ẹ̀yin náà sí o. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń lò lálàánú fún wa, tẹ́ ti ń ṣàánú wa, ẹ ní máa padà sí aburú o. Òṣì ò ní ta yín, ìyà ò ní jẹ yín, òfò ọmọ ò ní ṣe yín o. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń lò lóní sábàbí fún wa, tẹ́ ẹ ràn wá lọ́wọ́, tẹ́ ń ṣàánú wa, tẹ́ ẹ jẹ́ kíyà yóò fẹ́ jẹ wá gbé, Ọlọ́run dákun, má jẹ́ fòkú yín ránṣẹ́ sílé o. Má jẹ́ káwọn ẹbí yín, family yín, má jẹ́ rí yín sunkún o. Ọlá bíbí ànábì o. Ìyá wa Prophetess Títílayọ̀ Olówóyẹyẹ, Ọlọ́run má jẹ́ kíyà náà parẹ́ láéláé. Ọlọ́ba ń dúró tì wọ́n, bá ń ṣàánú wọn o, bá ń wà pẹ̀lú wọn o. Alájà wa Kàfílà arówó jọbẹ̀, Ọlọ́run má jẹ́ ó sunkún àárọ̀, Ọlọ́run má jẹ́ ó sunkún ọ̀sán, Ọlọ́run má jẹ́ ó sunkún alẹ́, má jẹ́ ó mọ̀ ìyà, má jẹ́ ó mọ̀ ìbànújẹ́ o. Bákan náà, bàbá wa Ọláṣóyọ̀ọ́yè láti ìlú London, Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́, má jẹ́ kíkú òjijì ó tọ́ sí bàbá náà. Mọ́ fọ́ bàbá náà lójú, Ọlọ́run, mọ́ rọ̀ wọ́n lápá, mọ́ rọ̀ wọ́n lẹ́sẹ̀. Gbogbo tí ń jẹ́ ìran ìyà aburú, má jẹ́ ó tọ́ sí wọn o. Bákan náà, bàbá wa Alájọ Abdul Lateef Ọmọtáyọ̀ Salawudeen, Ọlọ́run, mo bẹ̀ ọ́, dákun, má jẹ́ kí bàbá náà tọrọ jẹ kẹ́yìn ayé wọn, má jẹ́ ó tọrọ ọmọ kẹ́yìn ayé wọn, má jẹ́ ó tọrọ ná, má jẹ́ ó tọrọ lò. Bákan náà, bọ́dà Tọ́pẹ́ láti London, bákan náà, Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́, má jẹ́ ó wà kísà kẹ́yìn aṣọ, má jẹ́ ó jẹgun kẹ́yìn ẹran o, má jẹ́ ó sun búkà kẹ́yìn ilé o. Ọlá bíbí ànábì. Bákan náà, bọ́dà Lukman, Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́. Bọ́dà Lukman yìí, ó surprise mi lénìí. Àfàdéyẹmí, ẹgbà ẹgbà inú owó ẹran yín nìyẹn. Ọlọ́run dákun, bọ́dà Lukman, Ọlọ́run má jẹ́ ó fòkú yín ránṣẹ́ sílé o. Mò ń bọ̀ wá gbé kọ́ yẹn jọ. Ọlọ́run má jẹ́ ó fòkú yín ránṣẹ́ sílé o. Ìdààmú ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ yín lágbára. Àwọn tí wọ́n bí yín, tí wọ́n ní wọn ò ní rí yín sunkún o. Bákan náà, Alájà Fatima Salaudeen, Ọlọ́run dákun, gbogbo ọmọ tẹ́ bí, ọlọ́mọdé ṣẹ̀rú ayé, jẹ́ kí wọ́n yàn, mọ́jọ́ ròkun wa káyín mọ́lẹ̀. Alájà Balikisa Abíọ́lá, ọlọ́jẹ́ ká dùn àti yín náà gbà o. Ọlá bíbí àná. Bákan náà, bàbá mi, ẹ̀yà mi Adédayọ̀ Ọláyínká, ìyá náà surprise mi. Ẹ mọ́lá ẹ̀ṣukúrú nasa làmì ẹ̀ṣukúrú là àní ẹja mọ́ọ́rẹ́ bẹ́ẹ̀ dá bá ṣoore fún ẹ, jẹ́ ṣí finú fi mọ́ọ́rẹ́ hàn. Ẹ gbọ́, àwọn kan ò mọ́ọ́rẹ́, òun ló jẹ́ káyé wọn di bó ṣe rí yẹn. Èmi fi mọ́ọ́rẹ́ hàn nìyẹn o. Brother Lukman, ò ní ya wèrè, orí ẹ ò ní burú, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dè, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ, wọn ò ní gbòkú ẹ wálé. Ọlá bíbí ànábì. Bákan náà, ìyá mi Adédayọ̀ Ọláyínká Olùsọ̀tẹ̀ Odúsọ̀tẹ̀, ah, ìyá ìgbìyànjú. Àwọn ni wọ́n kọ́kọ́ shock mi láàárọ̀ yìí, wọ́n shock mi. Gbàlájì, nǹkan dún ẹ nìyí. Ìyá náà náwó dùnú sínú ayé wa. Ọlọ́run dákun, bá náwó dùnú sínú ayé tiwọn náà, bá náwó rọrùn sínú ayé wọn, bá náwó fọkànbalẹ̀ sínú ayé wọn. Gbogbo ohun tó jáde lára ọmọ ìyá náà, Ọlọ́run má jẹ́ wọ́n ṣòfò, bá gbá láàánú dìde sí wọn. Ọlá bíbí àná. Bọ́lá Lukman, mo dúpẹ́ o. Àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ń wò wá, tẹ́ ń ṣe wá láàánú, Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlá bíbí ànábì. Ọlá masha Allah, la quwwata illa billahi alhaliyul azim. Naam, ẹ jẹ́ kí n gbé call ẹni tó ń pè mí. Tí n bá gbé, tí n bá, ẹ jẹ́ kí n pè wọ́n padà. Mi fẹ́ máa dágbére lọ díẹ̀díẹ̀ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹni tí ẹ láǹfààní àti wò wá látàrọ, adúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá wa san yín lẹ́san rí. Ìbànújẹ́ ò ní tọ́ sí yín, wàhálà ò ní jẹ́ ti yín.
Àti jẹ tí yín náà nínú ra àti mú yóò nínú. Ẹ dákun, ẹ ṣàánú gbogbo ẹ tẹ́ ẹ bá lóbi tẹ́ ẹ lẹ́bí Nàìjíríà, ẹ ṣàánú wa ní ọdún yìí o, ẹ ṣàánú wa. Nǹkan mú wọn débi pé.
Àlékún.
Wa aleykum salam.
Sàlámù àlékún.
Wa aleykum salam.
Ẹ kú ohun.
Yes ma.
Àní wá ní tì.
Àmín ma.
Ọlọ́run dẹ̀ ní gbóhùn náà ló ní lágbára Ọlọ́run.
Àmín ma.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní bá yín.
Àmín ma.
Ẹ ní tẹ́.
Àmín.
Ẹ ní wáṣọ àbò.
Àmín ma.
Gbogbo tó bá títẹ̀yìn ò ní débẹ̀, ọlá kàbà, ọlá bẹ́tìlátík, ọlá yàrá ṣùwádù, ọlá gbogbo orígun tó orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ti kéwútúbà lánàá.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ múnú mi dùn ni. Mi ń comment, mi ń dẹ̀ ń pèèyàn. Ṣe rí ọ̀rọ̀ tẹ̀ sọ yìí, mo sùn yálà yẹ kún.
Ìyá.
Yálà yẹ kún. Mo máa wà Àgbàlá Gabriel, mi ò ń comment, gbogbo yín máa wò mí ń comment. Ṣe rí, Ọlọ́run má fi wá ṣe ẹ̀sìn. Ẹjọ́ ń bo ni ìyá ọmọkùnrin yìí wà?
Muyideen.
Kí lorúkọ ọkùnrin tó ń kígbe kiri? Kí lorúkọ ẹ̀?
Muyideen.
Muyideen. Ẹjọ́ ń bo ni ìyá wa? Ṣé ìyá ẹ̀kú ni? Ṣebí gbà tí Àgbàlá Gabriel rí, ṣebí ìyá ẹ̀ yọjú lẹ́ẹ̀kan? Ṣé ìyá ọ̀gbọ́n gbogbo tó ń lọ yìí ni? Nígbà tí ìyá ẹ̀ yọjú tó dẹ̀ ń gbọ́ gbogbo tó, ṣé ìyá òun ṣàbíamọ ni àbọ̀ nǹkan ló bí ni? Ṣe bó yọjú pé òun lòún bí? Ayé ò ní fọmọ wa dà wá láàmú o. Ayé ò ní fọmọ wa ṣàtòrí fún wa nà.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, gbogbo bímọ bímọ ayé àní fojú sunkún ọmọ wa.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, wọn ò ní sọmọ wa dọ̀tá wa.
Àmín.
Ẹ ṣé gan. Ṣe rí ohun tí mo fẹ́ sọ níbi ọ̀rọ̀ yìí ni pé Àgbàlá Gabriel mi lè sọ pé ó jẹ̀bi. Nígbà tí ìyá Muyideen ti yọjú, tí ó ti bó ṣe sọ̀rọ̀ sílẹ̀ tó gbóhùn lẹ̀, ó sá lọ. Tọ́jà bá sọ tó ní rárá kì í ṣe òye òun kí òun máa yọ lọ ibi tó ti yẹ kí Àgbàlá Gabriel ti mọ ọ̀rọ̀ ẹ̀dá tó ń ṣe nìyẹn. Pé kì í ṣe èèyàn. Inú mi wá bàjẹ́ pé gbogbo àwọn Muslim tẹ̀jẹ́ Muslim, ẹgbọ́n orúkọ ọmọkùnrin yìí, ẹ̀yin náà tún wá sọ rádaràda lẹ́nu. Ẹ̀ ń tó ríyàn re nínú bí ìwèrè lórí àbẹ́ẹ̀rí pẹ́lú òfìfo ló kó ló lòun ta ṣájà.
Àbí ìyẹn wá kọ́lé fún ẹ.
Pẹ́lú òfìfo ní àbẹ́ẹ̀rí pé kò sí nǹkan kan nú ẹ̀.
Ẹni tí bàbá rẹ̀ ò kọ́lé láyé, tí ìyá rẹ̀ ò kọ́, ó dẹ̀ wá àwọn kò dìde ràn lọ́wọ́. Ó jẹ́ kó ọpọlọ ló yẹ kó fi ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe rí yẹn, kó wá fọpọlọ ṣé bó lóun lọ́pọlọ lórí òun pé lóun ò ya wèrè o, wọ́n má fojú òpó níwò òun.
Ṣẹ́rí wèrè gidi pọ́nbélé ni Muyideen, astagfirullah.
Kó gbọ́dọ̀
Wèrè gidi pọ́nbélé.
Ibi tó gbà lọ yẹn o, kò yẹ kó gba ibi yẹn kó ló yẹ kó gbà.
Tí ẹ̀jẹ̀ ti sá sọ́pọ̀ ṣe oríṣiríṣi wèrè ló wà. Tí wèrè mi bá sọ̀rọ̀ báyìí, ẹ rò pé onílàákàyè ni, kò ní làákàyè. Muyideen wèrè gidi ni.
Astagfirullah.
Astagfirullah. Ìgbà tó ní kó gbé ìwé eléyìí lọ́wọ́ àbí kó bá ta lé, tó bá ta lé, tó bá lọ fowó ẹ̀ta tẹ́ tí ò jẹ, á padà sẹ́sẹ́. Ó tẹ̀ tí pa astagfirullah yọ. Ọlọ́run aṣáánú abiyamọ lèmi náà o. Ẹni yìí 300,000 ló lóun wá ń gbèsè ayé òun láti fi dèèyàn. Ó wá rí ju 300,000 lọ. Ibi tó lérò Ọlọ́run gbé débẹ̀. Wọ́n wá bọ́ tán, wọ́n á sọ̀rọ̀ dáradára, wọ́n wá ń lùlù fún wá ń jójú ẹ̀sìn.
Ẹ̀wọ̀n mọ́ mi, data mi ti fẹ́ tán.
Ibi tí Àgbàlá Gabriel
Ẹ bá mi ṣe short, ẹ bá mi ṣe short.
Ọlọ́run ló máa dúró tí Ọlọ́run á dùn ún.
Àmì mà, data ti fẹ́ data ti message mi.
Kò ní sọ́mọ́nù lágbára Ọlọ́run.
Àmì, àmì, àmì.
Ọwọ́ dandan kan ni kó wà nínú ìjọ ẹ̀. Ta ló fẹ́ kó fọwọ́ ṣiṣẹ́ kó fèèyàn ọwọ́ dànù? Ẹ̀gbọ́n mi, òun tó ralẹ̀ tó ń kọ́lé lórí fún wọn kó lè jèrè ni. Ta ló fẹ́ ṣiṣẹ́ tó ní jèrè? Kò dẹ̀ jẹ́ nínú owó àwọn tí ó máa sọ pé iye báyìí lówó yín dì o, iye báyìí làwọn rà, nǹkan báyìí làwọn rà o. Ilẹ̀ yẹn lòun náà fi rérè bẹ̀. Wá dandan kan ní kó wá ságbàlẹ̀, dandan kan ní kó ṣe kinní níbẹ̀. Muslim mélòó ló lè ṣerú tí Àgbàlá Gabriel ṣe yẹn?
Àbí?
Àfáà mélòó ló lè ṣe?
Àbí àwọn tó yẹ kó ṣe àpò ara wọn náà mọ̀, tíra wọn nìkan, àwọn mùsùlùmí, tára wa nìkan la mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tára wa nìkan.
Ẹ wò ó, irú tó ṣe lórí ìdí yẹn, mo fẹ́ pẹ́ Oríyọmí, mo fẹ́ kó díẹ̀ ẹ̀yìn ọdún ni. Ọmọ mẹ́rin mo mú wọ bí tí mo sponsor wọ bí London mo wà. Ìkọ́nsìn níjọ́ náà lọ́hùn, £5,000 mo san, ó jẹ́ 4 náírà sọ. Ńgbà mo wá fún ọ láàyè nítorí pé ńgbà tí gbogbo kíní ẹ̀ wọ́n tún cos yẹn rà, wọ́n béèrè pé èèyàn mẹ́rin ló fi 4,000 4 million wọ ibi bàtẹ́lómi ìtàlẹ́ tó ń tọ̀nà tó wá ní náírà, ó wá sí 5,000 yẹn, £5,000, ó wá sí sí náírà. Níjọ́ náà lọ́n, 4 million ní £5,000, but pounds mo san. Mo lè sọ fún yín pé pounds máa gbowó mi ì fi lé ẹ wádìí, ẹ ṣe gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé nísìsiyìí tí bá kígbe síta, wọ́n ní ṣe irú eléyìí ló ń sponsor èèyàn mọ̀ ẹ́ tó bá lórí tàbá bẹ̀ sí sọ pé 4 million ló fi wọlé, wọ́n fún lépè.
Ìyàwó, ẹ bá mi ṣe short short.
Ẹ wo bàbá tó rẹran pa bọ́ ṣe ń condemn bàbá yẹn.
Data mi ti fẹ́, ó ti ń flash mi, ó ti fẹ́ tán. Ẹ bá mi short ọ̀rọ̀ yẹn.
Màá fún yín lówó data, màá ẹ send account, màá fún data ránṣẹ́ sí yín. Ṣó ti yé yín?
Yes ma.
Ah, ayé le o, Ọlọ́run má mú wa o.
Orí ṣòro ṣe.
Níwọ̀n lóore mọ́ o.
Orí ti ṣòro ṣe gan.
Ah, Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Orí ti ṣòro ṣe. Ẹ ṣé gan ma.
Ọ̀nà yín á rójú, ọ̀nà yín ò ní di ogun àkóbá àdábà ẹ̀ ní rí lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ ọ̀rọ̀ lẹ́gbọ́ tí ìyàwó náà tu ìyàwó láti ìlú London tí wọ́n tún sọ yẹn. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbé pè mọ́ tì í, ẹnìkan ẹlòmíì tún ti ń pè mí. Mi ò fẹ́ gbé pè lórí program yìí, mo fẹ́ máa lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Máa fowó data yín ránṣẹ́.
Ok, ẹ lẹ́tọ́ pè padà. Wọ́n ìfọ́ ni. Ẹ mi fẹ́ máa dágbére, mo fẹ́ máa lọ sílé nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí mi ò láǹfààní àti gbé pè yín, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí mi ò láǹfààní àti gbé pè yín, àwọn èèyàn ti pè mí gan, mò ń deny calls àwọn èèyàn gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wá sínú inbox mi, tẹ́ wá ń tọrọ ìrànlọ́wọ́, ẹ jẹ́ kí n sùn. Wọ́n ń pè mí tòrutòru ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Èmi náà ń tọrọ jẹ ni, oníbàárà lèmi náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. Mi ò lówó lọ́wọ́, ẹ kàn ń wò mí báyìí ni o. Àwọn kan ló ń ṣàánú èmi náà, àwọn kan náà ló ń sponsor mi náà, fún mi lówó tí mo fi ń wà òkè. Ẹ dákun, ẹ ṣàánú fún mi. Message tẹ́ ń fún mi ti pọ̀ jù. Èmi kẹ̀rẹ́, mi ò fẹ́, mi ò pẹ́ sunkún. Yẹ́nì mi bá kọ gbogbo ẹ̀ lọ́gbà tó máa kàdé lẹ̀ bá omi àfẹ́ lè bọ́ lójú mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ program yẹn láti pé kí n máa gbé àyè èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sórí show, láti wá máa gbá sórí show, kọ́lọ́n jẹ́ ká rẹ́ni tí ó mọ̀ ṣẹ́yìn náà lóore. Èmi náà máa bẹ̀rẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ náà kí ẹ tó máa fi message pa mí. Ẹ ṣàánú mi. Ẹlòmíà ni mo fẹ́ open shop, ẹlòmíà ni ọmọ mi ń sick, ẹlòmíà ni a fẹ́ jẹun, ẹlòmíà ni mo fẹ́ ṣe kíní kan, ẹlòmíà ni mo fẹ́. Ẹ dákun, ẹ ṣàánú mi. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Àwọn mi ò tiẹ̀ tí ì jẹun látara, àwọn ló pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Èmi náà gbowó síbi kankan, èmi náà rọ́jú jẹ ni, mò ń try, mò ń tiraka jẹ ni, mò ń tiraka tọ́jú àwọn òbí mi ni, mò ń tiraka tọ́wọn àbúrò mi ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Mi ò tí ì lówó lọ́wọ́, mi ò tí ì lówó lọ́wọ́. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. Tó yẹ pé ìlú òyìnbó ni mo wà ń sìn, tẹ́ bá béèrè owó lọ́wọ́ èmi náà, èmi náà ṣe é, nítorí ẹni tó lójú àánú lèmi náà. Pẹ̀lú bí mi ò ṣe sí, bí mi ò ṣe sí bẹ̀ náà, Nàìjíríà tí mo wà yín náà, ẹni tí mo fún 2,000, ẹni tí mo fún 5,000, ẹni tí mo fún 10,000, wàláhì, oní 3,000, 4,000, 2,500 ló pọ̀ jù. Mo lè ṣe fún ẹni mẹ́fà léde láì gbowó láti ibì kankan, láì gbowó monetization, láì jẹ́ pé bóyá mo nígbà yẹ olówó kan tó dúró bì kan tó ní má worry mọ̀ sàwọn tó bá ti béèrè. Mi ò lẹ́nì kankan, Ọlọ́run ni mo ní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ mọ́ inbox mi mọ́. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ mọ́ inbox mi mọ́. Ẹ jọ̀ọ́, mo fànábì bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mi ò lówó lọ́wọ́. Èmi náà ń bọ́ zù, mo ń tiraka láti jẹ ẹni. Ọlọ́run jẹ́ ká dùn àgbò yín ó gbà ọ́. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ owó dayọ̀. Àmọ̀ràn ìmọ̀ àmọ̀ràn ṣókí fún Pásítọ̀ Àgbàlá Gabriel aláyé: ẹ má lose hope o, ẹ má lose hope, ẹ má gbèsè mi, ẹ má ronú bíbí Ọlọ́run ṣe máa ń ṣe fáwọn ẹni rẹ̀ nìyẹn o. Ṣe mọ́ torí ìtòṣẹlẹ̀ kẹlẹ́ ní ṣoore mọ́ o. Ẹ mọ́ torí ìtòṣẹlẹ̀ kẹlẹ́ ní ṣàánú àwọn èèyàn mọ́ o. Ẹ rántí pé àwọn èèyàn kú, àwọn èèyàn kún ní àgbàlá yín bẹ̀yẹn tí wọ́n retí àánú yín, tí wọ́n retí oore yín o. Ẹ mọ́ torí pé bóyá ètò ìṣẹ̀lẹ̀ yìí bẹ́ẹ̀ ní ṣoore fún èèyàn kankan mọ́, ẹ stop ẹ o. Ìtọ́lọ́run rán yín kẹ wá ṣe, dandan ni kẹ ṣe o. Òun náà lẹ́dẹ̀ ń ṣe yẹn o. Ẹni tó bá lẹ̀ ṣe dáa, kóun náà lọ gbàpò tí bẹ́ẹ̀ ń dilé bàbẹ́ ẹ̀. Ẹni tó bá lò mọ́ ṣe Gabriel, kóun náà lọ gbé àpótí bẹ́ẹ̀ ń dilé ìyá ẹ̀, kóun náà lọ máa ṣàánú àwọn èèyàn káàkiri, káwo bó ṣe máa yẹ sí, káwo bóyá wọn ò ní sọ̀rọ̀ tiẹ̀ náà láburú. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ sun yín ṣe o. Pastor Gabriel, má lose hope, Ọlọ́run wà lẹ́yìn ẹ.
Mo dẹ̀ nígbà pé gbogbo àwọn aláàánú ẹ, wọn ò ní kẹ́yìn sí ẹ lágbára Ọlọ́run. Ètò ìṣẹ̀lẹ̀ yìí, oore tó lọ́lọ́ máa fi ṣe fún ẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ pè tí mi ò lè gbé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tí mo tẹ́ ẹ pè tí mo gbé náà, mo dúpẹ́ o. Ọlọ́ba mi sẹ́yìn lẹ́sàn rẹ o. Orúkọ tèmi ò yí padà, ẹ má gbàgbé o. À ń báyàn talẹ̀, à ń báyàn talé, a nílé ta fẹ́ tà, a nílẹ̀ ta fẹ́ tà, à ń talé, à ń talẹ̀, à ń báyàn mójútó lé, à ń báyàn mójútó property ẹ̀ pẹ̀lú òótọ́ dẹ̀ ni, ní ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ lọ́ọ̀yà. Iṣẹ́ tiwa lọ́ọ̀yà, ó ní lọ́ọ̀yà nínú, ó ní ọlọ́pàá nínú, ó ní ọwọ́ àwọn agbófinró nínú. Òkè ṣe pé àkàn ń ṣiṣẹ́ lásán o. Ẹni tó bá ní property tó ń wẹ́n tó fẹ́ máa bóun manage ẹ̀, tó fẹ́ bóun mójútó, ẹ dákun, nínú iṣẹ́ wa ni, ẹ gbéṣẹ́ wa o. Ẹni tó bá nílẹ̀ tó fẹ́ tà, ẹ jẹ́ àmọ́ àbáyín polówó ẹ̀, àbáyín wáyàn sí. Àwa náà dẹ̀ ní ilẹ̀ tá a fẹ́ tà. A nílẹ̀ lọ́fà, a ní lábẹ́òkúta, a ní lẹ́kọ̀ọ́, a ní ní Ìbàdàn. Ẹ jọ, ẹni tó bá fẹ́ ralẹ̀, ẹ jẹ́ àmọ́. A dẹ̀ ní ilé tá a fẹ́ tà lábẹ́òkúta. Ẹni tó bá jẹ́ ọmọ Abẹ́òkúta ní side odò ẹran ọba tó kùn, a ní àwọn ilé tó jẹ́ standard flat, two two bedroom flat lọ́nà méjì. Ó dẹ̀ fine, ó wà pa gan, a fẹ́ tà á. Ẹni tó bá wà interest, ẹ jẹ́ ká mọ̀. Wọ́n ti parí everything, kò sí nǹkan kan tẹ́ni yẹn tó fẹ́ ṣe ń bẹ̀ mọ́. Ilé tuntun dẹ̀ ní kí n ṣe ilé àlòkù o. Ẹni tó bá wà interest, ẹ dákun, ẹ DM wa, ẹ jẹ́ kí á mọ̀. A dẹ̀ ní ilé tá a fẹ́ tà nílùú Ọ̀fà tó jẹ́ ilé bí àmì kan bíi four flat ní, two two bedroom flat, ó wá jẹ́ ọ̀nà mẹ́rin upstairs, two two bedroom, two two bedroom, mẹ́rin ni a ní lọ́fà tó jẹ́ standard one. Omi ti wà ń bẹ̀, everything, gbogbo nǹkan tíyàn lè fẹ́, motor park, everything wà ń bẹ̀. A fẹ́ tà náà ni. Ẹ̀yin tẹ́ bá wà interest, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ilẹ̀ láti fi kọ́ ilé iṣẹ́, láti fi kọ́ ilé tó dáa, ilẹ̀ wà lábẹ́òkúta mi.